Now nígbà Yeah, so now nísìn tí ìgbà tó bá wá táwọn agẹmọ ti bọ́ síta fún ẹ, Dàpọ̀ ṣọ́ọ̀ṣì ń bọ̀ wá announce Kúyẹ̀, àbí èwo ló fẹ́ ṣe sìn?
Àti NNPC.
Nígbà táwọn èèyàn tó mọ Kúyẹ̀ jẹ́ mọ̀tọ́ wọ́n ní ọmọ ọ̀ta ni. Nígbà tó pé Kúyẹ̀ lọ́mọ ọ̀ta lórí platform yìí, Kúyẹ̀ ó padà lọ fún àwọn bloggers ní owó, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé kiri.
Wọ́n wá gbé nǹkan jáde.
pastor Redeem.
Wọ́n wá gbé nǹkan jáde ní.
Wọ́n wá gbé
Ẹ̀yin tèmi, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló tún ti tú nípa Kúyẹ̀ báyìí o. Ìyẹn ẹni tí wọ́n fẹ́ fi jẹ Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí Wàsíù Àyìndé la rí tá à ń pariwo. Eléyìí tún lágbára o, eléyìí tún lágbára. Ẹ wò ó, ẹ jẹ́ kí n fi fídíò yìí lẹ̀ kí gbogbo wa ká jọ wò ó. Ẹ má gbàgbé, ẹ click lórí subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọ̀fẹ́ ni subscription o, kò sẹ́ni tó máa jáwó yín. Ọwọ́ yín tẹ́ fi ń tẹ subscribe fún wa yẹn, ní orúkọ Jésù, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Àwọn sọ̀rọ̀, ó ní mo wá kíní yẹn, ó ní Olúdoyin kan pé ọ̀rẹ́ bàbá ló fẹ́ mú Kúyẹ̀ lọ. Ah, latest one ló ṣe jáde, ó ní mo wálẹ̀ kọ́ ló ṣe jáde. Eléyìí tí mo sọ yìí, Balógun Èkó ṣe mí jáde kíá nísinsìnyí, fresh one. Ó ní ọ̀rẹ́ bàbá kan.
Yes, ọ̀rẹ́ bàbá Tinubu.
Ẹ pé màá ní ẹ̀ is Olúdoyin, 80 something years.
Òun lọ sọ́dọ̀ Tinubu, lọ sọ́dọ̀ Tinubu.
ìyẹn ló fẹ́ mú Kúyẹ̀ lọ bá bàbá.
Ṣé mo pé mo sọ fún Tinubu lánàá?
Bàbá lẹ́kọ̀ọ́ tó ti expose yẹn.
Olúdoyin ti pẹ́ gan, òun náà ti ṣẹ́ lẹ́kọ̀ọ́ rí, ó ti ṣẹ́ lẹ́kọ̀ọ́ rí, Water Corporation, ó ti pẹ́.
Ẹ thank you. Olóṣì olórí bàbá yẹn, ó ló ba Water Corporation jẹ́, ó ló ba nǹkan méjì ló sọ o, Water Corporation and parastatal méjì.
Now nígbà tí Yeah, so now nísìn tí ìgbà tó bá wá táwọn agẹmọ ti bọ́ síta fún ẹ, Dàpọ̀ ṣọ́ọ̀ṣì ń bọ̀ wá announce Kúyẹ̀, àbí èwo ló fẹ́ ṣe sìn?
àti NNPC.
Nígbà táwọn èèyàn tó mọ Kúyẹ̀ jẹ́ mọ̀tọ́ wọ́n ní ọmọ ọ̀ta ni. Nígbà tó pé Kúyẹ̀ lọ́mọ ọ̀ta lórí platform yìí, Kúyẹ̀ ó padà lọ fún àwọn bloggers ní owó, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé kiri.
Wọ́n wá gbé nǹkan jáde.
pastor Redeem.
Wọ́n wá gbé nǹkan jáde ní.
Wọ́n wá gbé pastor Redeem lé lórí.
No, Sister Yetunde, there is something that happened on this platform. Ṣe ní alẹ́ ọjọ́ yẹn tí màá yẹn tú àṣírí Kúyẹ̀, tó tú gbogbo ọ̀rọ̀.
Ẹ ṣé mo pẹ́ ní a máa gé, àwa bẹ̀rẹ̀ pé kẹ́ ẹ bá wa gé kinní yẹn síta. Bá ṣe
Ó wá di the next day, bí ẹ̀kọ́ ṣe wá sórí inbox mi yẹn, bó ṣe wá ju nǹkan tí Bímbọ́lá gogogogogo pé ó ṣe lè, ó ṣe lè, pé ó ṣe EFCC. Mo ní àá, mo bá lọ wò ó kí tó mọ̀ kọ́ tó ṣẹlẹ̀. Àṣẹ wọ́n ní àwọn camp Kúyẹ̀, àwọn náà ń gbé ṣe ní kíní yẹn ṣe yé mi dáadáa lálẹ́ yìí.
Ṣebí mo sọ fún yín lánàá pé àwọn camp gbọ́ fẹ́ gbé rumour jáde ní time yẹn. Ẹ ti gbàgbé pé mo sọ
Ó wá bẹ̀rẹ̀ sí, ó wá ṣe propaganda against Abímbọ́lá yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣebí mo sọ fún yín náà.
Èmi ò mọ̀ pé àwọn mẹ́fà náà mú. Èmi ò mọ̀ pé Abímbọ́lá ni àwọn afọbajẹ́ mú.
Abímbọ́lá ló múlẹ̀ òun. Lẹ́kàn Òṣìfẹ̀sọ gbogbo ló kàn sẹ́yìn, Lẹ́kàn gbogbo ló kàn sẹ́yìn láti ilẹ̀.
Ṣé ẹ gbọ́? Torí ẹ̀ lọ ṣe lé
Àbájọ tó suspend àwọn òṣìfẹ́sọ̀.
Torí ẹ̀ ló ṣe wá suspend Lẹ́kan Òṣìfẹ̀sọ. Kò burú.
Ó ti wá yé mi o.
Nǹkan tó ṣe ń dárúkọ Lẹ́kan nìyẹn, tó ṣe ń fa wàhálà nìyẹn. Lẹ́kan kẹwàá sí ní kò support òun nígbà tóun fẹ́ jáde, pé kò support òun. Òun bẹ́ẹ̀
Báwo ló ṣe fẹ́ support ẹ̀? Ṣó wá láti Ìṣẹ́gun wa ni ló ṣe máa support ẹ̀ ni?
Àwọn ọlọ́jọ́ mọ iye ọjọ́ máa yanjú ẹ̀.
Àní ó ṣe make sense. Kúyẹ̀ is an Ọ̀túnba.
Adétúnjì kó ṣí ẹ kúrò bíbá yìí tó bá nìkan ṣe bíbá yìí.
I can assure you Ẹ wọ Adétúnjì ti dé o.
Ẹni sùúrù àti mọ̀nú yẹn, jẹ́ kí n bá Adétúnjì kó ṣí ẹ kúrò bíbá yìí tó o bá fẹ́ gba ìpè.
Kúyẹ̀ Kúyẹ̀ ni Ọ̀túnba Jànà.
Tó o bá fẹ́ gba ìpè. Kúyẹ̀ tó bá polówó bíbá yìí kó ṣí ẹ kúrò bíbá yìí.
Ọ̀túnba Jànà ni.
Kò ní sọ fún Kúyẹ̀ pé mi yẹn ti sọ pé kò ní pension fún olórí burúkú. Àwọn apààyàn wọ́n ti bèkó jẹ́ owó ń bọ̀ olófẹ́ jagunjayẹ̀. Sọ pé mi yẹn ti sọ pé mo ní kò ní pension fún Kúyẹ̀, kò ní pension fún Dàpọ̀. Ikú ló máa pa àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Tó dẹ̀ pé àsìkò ti tó, àsìkò ti tó tó ṣe pé ìwọ Dàpọ̀ yẹn ó fẹ́ sọdá ṣọdá àwọn èèyàn tó bọ́ síta fún ẹ lẹ́nìí.
Àwọn olórí ayé wọn lèmi tún máa bẹ̀.
Àsọ̀rọ̀ Kúyẹ̀.
Wọ́n dìú pẹ̀lú bí wọ́n dìú pẹ̀lú Dàpọ̀ Abíọ́dún.
Ẹ máa gbọ́ dọ́tà Àwọn tó Àwọn tó mọ Kúyẹ̀ wá sórí platform, wọ́n dẹ̀ tú gbogbo àṣírí ẹ̀. Wọ́n ní wọ́n máa ń hùwà bíi MC Olúọmọ, wọ́n ní ẹrú kú Tinubu ni. Àwa bẹ àti mọ̀rí ìgbà tá a ṣe show yẹn tán, àti mọ̀rí ẹ bá wa gé show yìí sódà tá a lè lọ viral pé ẹrú kú ni bọ́bọ́ yìí dangerous.
Mi ìdí ẹ̀gẹ́ mi ìgé because mo
Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣe show yẹn kà ṣe show yẹn? Next thing tí máa jẹ lọ, mo kàn lọ sórí social media. Next thing, wọ́n ti gbé olórí burúkú Kúyẹ̀. Kúyẹ̀ kò ní dá fún ẹ. Kúyẹ̀ ti rún àwọn Ẹ ní sùúrù.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ jèbúrẹ́, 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 má jèbúrẹ́, má jà.
Kúyẹ̀ ti rún àwọn bloggers.
Ẹ má ṣe pé o.
Mo ti gbọ́. Kúyẹ̀ ti rún àwọn bloggers.
Àwọn blogger tá a bá ń sọ fún yín pé wọ́n ń rán àwọn èèyàn wá sórí bíbà láti wá máa ṣe propaganda lórí bíbà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Wọ́n máa rányàn wá. Sọ bá ń sọ fún yín, ẹ try láti máa já wọn
Kúyẹ̀ ti rún àwọn èèyàn. Ẹ máa ní sùúrù, ẹ máa ní sùúrù. Ẹ jẹ́ kí n tẹ̀ ṣàlàyé, ẹ jẹ́ kí n sọ tán. Ẹ jẹ́ wọ́n bá rán, ó bá ti rán àwọn bloggers, wọ́n bá ti gbé picture ẹ̀ pẹ̀lú aṣọ òórùn, aṣọ òórùn, aṣọ òkè tó wọ̀.
Ó ní ẹ lọ fọkàn balẹ̀, Bímbọ́ Ọ̀nàbànjọ is the next king.
Ẹ máa gbọ́ o, nísàlẹ̀, kí tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o, kí tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, pásítọ̀ ni wọ́n wá kọ́ pé pásítọ̀
Wọ́n ní pásítọ̀ ni mo torí bẹ́ẹ̀ mo wá gbé jáde lé ní mo ní ẹjọ́.
Pásítọ̀ ní Redeem.
Brother tó ń promote Kúyẹ̀ yẹn, kí ni branch ibi tí Province ibi ni ibi tí RCC wo ni Kúyẹ̀ ti jẹ́ pastor?
Sister Maureen. Sister Maureen, ẹni sùn.
Ẹ jẹ́ ká mọ̀.
Sister Maureen. Bàbá Adébóyè, kẹjẹ ká béèrè lọ́wọ́ wọn, kí ni bàbá Adébóyè wá ṣe ń palace ní last week? Bàbá Adébóyè wá
Ṣé tún gbọ́ bẹ́ẹ̀?
Adébóyè tún wá ní last week.
Bàbá Adébóyè wá sí palace Àwùjalẹ̀ last week.
Kí ló wá ṣe? Kí ló wá ṣe láwùjalẹ̀?
Ó wá ṣe sí gbọ́, àwa máa sọ fún yín pé ọwọ́ àwọn èèyàn ńláńlá ló wà.
Ṣe rí àwọn ọmọ Redeem mẹ́ta ló gba fọ́ọ̀mù tí wọ́n fẹ́ ṣe Àwùjalẹ̀ o. Ẹ jọ, ṣé Báìbù náà fi máa lè tẹ̀ fún wọn? Àbádébóyè ló máa wá lè tẹ̀ fún wọn.
Ṣé kò ṣẹlẹ̀? Ẹ mọ Ọba Ghandi ní Ṣọ̀ún of Òṣogbo? Ẹ mọ̀ pé pastor Redeem ní Amẹ́ríkà ni.
Àmọ́ náà.
Chief, ẹ máa gbọ́, àwọn mẹ́ta.
Ṣé church lẹ́rù kan ṣe ní ẹ̀wọ́? Mi ò lọ síbẹ̀ yẹn, ẹ má jẹ ẹ má
Àwọn mẹ́ta àbáwọn mẹ́rin, àwọn mẹ́ta àbáwọn mẹ́rin náà ló wá láti Central Mosque táwọn náà gba fọ́ọ̀mù wọn tí wọ́n jẹ́ mùsùlùmí paraku. Ṣé Kùránì náà fẹ́ fi lè tẹ̀ fún wọn ni, àbí mọ́ọ̀mọ́ àtàlà ló ń bọ̀ wá gbé, ló bọ̀ wá lè tẹ̀ fún wọn gorí ìtẹ́? Kí ló kan ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí ní ọ̀rọ̀ ọlọ́ba? Ṣó jẹ́ ṣé Kùránì, ṣé wòlímọ̀nà ni wọ́n fẹ́ ṣe ni, àbí wọ́n fẹ́ gbé àpótí ẹ̀rí jókòó? So gbogbo àwọn ẹ̀yà iná, ẹ jẹ́ ká dúpẹ́ fún yìí.
Pé
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni o, mo mọ̀ ọba Ghandi, mo mọ orúkọ ẹ̀, Pastor Ghandi.
Ṣẹ́rí ẹ aṣíwájú, ṣẹ́rí gbà mí, ṣẹ́rí òun ni ṣẹ́ mọ̀ pé ìgbà tí mo tẹnu mọ́ kíní yẹn pé ẹ jẹ́ ká béèrè reason tó ṣe suspend àwọn people yìí, ẹ sọ pé no, no, àwọn ní ìdẹ̀ ṣé bóun náà lẹ ti gbọ́ yẹn sí. Èmi mọ̀ pé ẹ̀bọ̀dé, mo mọ̀ pé wọ́n ti fẹ́ gbẹ̀bọ̀dé níbi yẹn lèmi ṣe ń béèrè. Àṣírí dẹ̀ ti wá tú báyìí nísìn, kò tán báyìí.
Anyway, àtẹni tí ìbáàjẹ́ pásítọ̀ ìbáàjẹ́ Muslim o, anybody tí ò bá ti lè ṣẹ̀ṣẹ̀ ṣe.
Ẹ bọ̀ the practice now that you are sworn into position using the instrument of Wọ́n ní the practice now, ẹ máa gbọ́ o, ẹ ọmọ Kúyẹ̀ lélẹ́yìí o.
Ọmọ Kúyẹ̀, ọmọ Kúyẹ̀ lélẹ́yìí, àwọn játijàti Kúyẹ̀, àwọn ọmọ inú gbó.
Only the practice now is that you are sworn into position using the instrument of your belief. Ìyẹn ló sọ fún yín pé ìṣẹ̀ṣe ò lọ mọ́ níbẹ̀ o.
Ta ló sọ fún ọ pé ṣẹ̀ṣẹ̀
Aṣáájú ó ti dá ẹ lóhùn.
Sister Maureen.
anybody tí ò bá ti lè gbà
Wọ́n ní tí mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ.
Sister Maureen.
Kò sáyè.
Ẹni kò fúnra rẹ̀ wá lọ
Branch wo ni branch wo ni
Tí ò bá tẹ̀ ní ká máa bá ṣe tí wọ́n bá tuntun bẹ́ẹ̀ yẹn kọ́ máa tú wọn síta tán.
ẹni kò fúnra rẹ̀ wá lọ wọlé orò tó bá lẹ́jẹ̀ tó bá jáde láàyè.
Adétúnjì ní I'm older than Kúyẹ̀, so you are 60 something.
So what?
Ẹni kò bó ṣe ẹni sùúrù
Àgbàlagbà ní yín dẹ̀.
Àgbàlagbà tẹ́ ẹ̀ respect ara yín.
Ó wà ó dàda kú yẹ̀yẹ́ kọ́ la fẹ́ jẹ ẹni kò fúnra rẹ̀ wá lọ wọlé orò tó bá jáde láàyè.
Kúyẹ̀ is 60 something, if it's older than Kúyẹ̀, it will be 60 something. So àgbàlagbà ni wọ́n.
Ṣé ìyẹn la fẹ́ jẹ ni àlọ́ fẹ́ wá gbé agbèrò lé wa lórí ẹ̀ sọ pé.
Sister Maureen, nígbà tẹ ẹ tí wọ́n ní kẹ́ ẹ wọ́gbọ́n, nígbà tí wọ́n ní kẹ́ ẹ wọ́gbọ́n lọ, tẹ́ ẹ pàdé àgbàlagbà lọ́nà, tẹ́ ẹ béèrè ẹgbọ́n lọ́wọ́ ẹ, ṣé ẹ mọ̀ bóyá ó ya wèrè dàgbà ni?
Bẹ́ẹ̀ ni.
This matter on the floor is not about àgbàlagbà now.
Ẹ máa sọ pé you are older. Ẹ kúrò bíbá yẹn àti Kúyẹ̀ yìí, Kúyẹ̀ rédèrèdè yẹn. Ẹ sọ pé èmi yẹn.
Mr. Adétúnjì, ẹjọ́ branch Redeem wo ni Kúyẹ̀ ti jẹ́ pastor?
Àǹtí àǹtí Maureen, nítorí pé a pè lọ́mọ ọ̀tá ń bíbá yìí ló ṣe tètè lọ brand rẹ̀, branding ló lọ ṣe branding.
Kí ni province ẹ̀? Bísọ́dún ní ẹ lọ fọkàn balẹ̀ o. They say the guy is just 45 years. Kúyẹ̀ is 63 years àbí 62.
Ẹ tí Ẹ tí gbọ́ pé wọ́n ní pé Dàpọ̀ ń gang up against Bímbọ́lá ni ẹni tó ń kọ quality. Ẹ tí gbọ́ pé wọ́n ní
Ẹ ti gbọ́ yẹn tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé àwọn afọbọyọ sọ fáwọn, wọ́n ní ó sọ pé wọ́n no, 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 no Àwùjalẹ̀, no Kúyẹ̀, no Àwùjalẹ̀.
Ẹ àfẹ́ náà.
Ẹ mọ̀ pé ìmídé ìgbà tó ti mú Kúyẹ̀ náà ṣe Náà ṣe suspend ẹ̀, and at the same time wọ́n dẹ̀ kó àwọn DSS sínú ẹnu ọ̀nà ibi tó ti ń ṣe pé ẹ̀yìn kẹ̀.
Lọ́ ṣe cancel kínní yẹn. So ó ti yé wá sí reason tó ṣe rán wọn padà lọ sọ́dọ̀ DSS lẹ́lẹ́kejì.
Ó yé mi, ó
Trap wọn Bímbọ́lá mọ́lẹ̀ lọ́ ṣe rán wọn lọ.
Pé mo sọ wípé gbogbo wọn kọ́ ló lọ, àwọn 24 ló lọ, àwọn tó kù lọ gba ọ̀rọ̀ ṣe affidavit, wọn kàn lọ gba police report. Gbogbo àwọn tó kù yẹn ni wọ́n rán lọ kí wọ́n bá lè tú síta.
Gbogbo yẹn ọkọ̀ wá sà Mr. Adétúnjì, nítorí pé èèyàn rọdọrọdọ ní Kúyẹ̀ àwọn àrùn Kúyẹ̀ ń ṣe.
Kí gbogbo wọn bá lè tú síta. Sister Yétúndé, nígbà tẹ́yìn báwo lẹ́yìn máa bẹ́ẹ̀ ta ẹ wo, a ní wọ́n ní kéèyàn wọ́n ní kẹ́ ẹ wọ́gbọ́n lẹ pàdé àgbàlagbà lọ́nà, ẹ̀ ń béèrè ọgbọ́n lọ, ṣé ẹ̀ mọ̀ bí ó ya wèrè dàgbà ni? Wáyé tẹ́yìn náà fẹ́ má pẹ̀lú ọ̀bọ̀já wùrà náà, ẹ̀ ignore, ẹ ignore. So ẹ ti understand.
Wọ́n rán wọn kiri ni, wọ́n rán àwọn people yìí kiri.
So it makes sense now. So okay, so Ìjẹ̀bú ti pick choice wọn already.
Ó wá fẹ́ lọ trap wọn mọ́lẹ̀, ó lọ trap wọn pẹ̀lú EFCC torí case tó ti wà nílẹ̀.
Ó lọ kọ́kọ́ tiẹ̀ lọ fi àwọn èèyàn jọba nílùú tiẹ̀ náà, kó máa dá sọ̀rọ̀ tiwa níjẹ̀bú-Òde. Ó lọ fi àwọn tó fẹ́ nílùú ẹ̀.
Gbogbo wọn afọbajẹ, gbogbo wọn afọbajẹ, Wọ́n ti pick Ọ̀nàbànjọ, wọ́n ti pick ẹ̀ gbogbo
Oh, afọbajẹ tí wọ́n ti already pick Ọ̀nàbànjọ.
Wọ́n ti pick ẹ̀, gbogbo nǹkan ló fi qualify, gbogbo nǹkan tó ní, gbogbo criteria tó ní pátá,
Mọ̀. Ṣé ẹ ti mọ̀?
gbogbo nǹkan tó ní tó ní pátápátá ló ti rí
Ṣẹ́gzimọ̀.
Ṣẹ́gzimọ̀ ṣe wà ń bẹ̀, wọ́n ń pè yìí Ṣẹ́gzimọ̀.
Ṣẹ́gzimọ̀ ni ó nídìí tí mo máa ní kí Ṣẹ́gzimọ̀ sọ̀rọ̀.
Ṣẹ́gzimọ̀ kan ló ń sọ̀rọ̀, Akilẹ̀ Ìjẹ̀bú ló ń sọ̀rọ̀.
Mo mọ ó nídìí tí mo rí, mo mọ Akilẹ̀ Ìjẹ̀bú ló sọ̀rọ̀. Mẹ́tí Ṣẹ́gzimọ̀ sọ̀rọ̀ sí side yẹn ní pé bóyá àwọn àfọ̀bàjẹ́ ti mú ẹnì kankan.
Ẹ ti understand pé
Ẹ kò sẹ́sìmọ́ ní sọ léyìí tí ò bá wà sure láyé.
Seximo gbúdọ̀ rí eléyìí. Ó ní ìdí tí mo fi ní kó sọ́mọ́ pé mi nìkan ni mo ń sọ̀rọ̀. Ó ní ìdí tí mo fi sọ bẹ́ẹ̀.
Nǹkan tí mo mọ̀ ni pé, ṣé ń gbọ́ mi?
Ẹ sọ̀rọ̀ sókè díẹ̀.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sìn.
Ó ní nǹkan tí mo kàn mọ̀ ni pé àwọn bàbá yẹn mọ ibi tó ń lọ. So ẹni tó dẹ̀ fẹ́ mú wọn mọ̀. So
Kò sẹ́ni tó lè yàn lé wọn lọ́wọ́.
Kò sẹ́ni tó lè yàn lé wọn
Tó bá lè yàn lé wọn lọ́wọ́, kò ní sí protest.
Exactly. So ibi tí mo fi ní tí Eximo sọ̀rọ̀ nìyẹn. Kálukú irú akilẹ̀ nísìnyí, wọ́n ní wọ́n mú kinní kan, ẹni mìíràn ni wọ́n, they know where they are going. They will never come out and tell you this is the person we have picked. So ẹ má ní wọ́n má bí bọ́lá kan, ẹ má ní wọ́n mú kinní kan. Bí even nínú gbogbo àwọn 15 nìyẹn, they are still gonna put it in vote. Wọ́n put it to vote, it is still gonna be majority carry the vote. Kì í ṣe pé bóyá ẹnìkan ló máa decide. So they have not picked anybody.
Ok, nísìnyí wọ́n dẹ̀ ti sọ pé wọ́n ní kí wọ́n ti put out statement pé wọ́n ò suspend èèyàn kankan, pé wọ́n ò suspend Ọ̀ṣífẹ̀sọ.
Ó ní mi aṣíwájú bọ̀ mo
Nígbà tí mo dúró
Níbo lẹ ti wò ó? Ṣe ti kà á online ní ẹ lọ wọ́n online.
Nígbà tí mo sọ̀kalẹ̀ nígbà tí mo sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan, mo try láti make call sáwọn area kọ̀ọ̀kan, but due to pé ilẹ̀ ti ṣú, this is after 12, ilẹ̀ ti ṣú, so
Lady kan, lady kan àti mọ̀rin àwọn tó ń drop comment ní mo
Mo ń lọ wò ó, mo ń lọ wò ó online.
so by tomorrow we will get the fact on that.
Mi rò pé wọ́n suspend.
Èmi kàn mọ̀ pé Kakanfò ń ṣe afọbajẹ, kò ní iṣẹ́ kankan tó fẹ́ ṣe láàfin. 100%, I'm 100, 1 billion% sure of Kakanfò kò ní iṣẹ́ kankan tó fẹ́ ṣe mbẹ́. It's never an afọbajẹ. It cannot be afọbajẹ. It's not even part of afọbajẹ. It's not even what to be someone that will be sitting in the palace. Kò ní kankan tó fẹ́ ṣe palace.
Ẹ Finish ẹ̀ tó tó ìkílódé.
Òótọ́ ọ̀rọ̀ ni nàá akọ security Yemulẹ̀ ní Yemulẹ̀ ló ń ṣọ́. Kí ni ṣé Yemulẹ̀ dé palace ni?
Tó mú baálé ilé wọ́n wá fàdí ẹ̀ méjì kúrò sáré jáde onírun tó fi àlejò tó fara balẹ̀ fímú fímú lòun wá tó tó àgbègbè jáde. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá dansaki.
So mo sáré lọ sí orí Facebook sí first thing tí mo kọ́kọ́ pàdé ó ní statement yẹn pé yẹn dákẹ́. So mo sáré lọ sórí Facebook sí first thing tí mo kọ́kọ́ pàdé ni pé wọ́n dán ti suspend wọn.
Nǹkan tèmi náà rí nìyẹn.
So nǹkan tí mo rí nìyẹn.
So àwọn yẹn gangan náà fún gómìnà ní wàhálà.
Àwọn tó fún gómìnà wà lálọ́ lẹ́yìn lọ, ó ní mò ń try láti sọ yẹn. Ṣe rí aṣíwájú, ṣe rí, kò ń ṣe pé kí ẹni báyìí kò ní nǹkan kan tó fẹ́ ṣe ní palace ló matter jù. Purpose suspension yẹn òun ló matter for now. Ẹ tí get mi báyìí nísìn, èèyàn gbọ́dọ̀ lose focus. What is the purpose of that suspension? And the purpose ni pé ẹni tó fún wọn ní headache nìyẹn tí ọ̀dẹ̀ kan rí.
Ó tọ́ ni o, wọ́n ti ṣe o.
Sister Ayétúndé, ẹ̀ get mi, ẹ̀yin wá purpose. Nígbà tí wọ́n suspend ẹni tí ò kí ń ṣàfọbàjẹ́, tẹ́ni máa wá purpose. Wọ́n suspend ẹni tí ò ṣàfọbàjẹ́, ẹni tí wá purpose.
Ó dà, mo ti gbọ́.
Mi ní purpose yẹ.
Ó dà, mo ti gbọ́.
Ìdíyẹ mọ̀ kí ẹ máa ṣe o, ó dàárọ̀, ẹ ṣeun, thank you for joining us.
Ẹ kí n sọ bẹ́ẹ̀ fún yín. So kì í ṣàfọbàjẹ́.
Ok, èmi ti gbọ́ yín, ṣùgbọ́n ó ṣà serve purpose kan tá a fẹ́ right now. Ó serve purpose yẹn fún wa. Ṣé kò serve ẹ̀?
Wọ́n ní ẹ wá o, wọ́n ní wọ́n nǹkan tá a rí sí ni wọ́n ní the state government and the local government have come out in a joint press statement to say they did not approve such, as it was the work of the mischief maker. There was a protest in Ijebu-Ode today by resident member of Akile Oshugbo community. They mentioned in their request at the local, they want Ifa to choose for them. They do not want any imposition whatsoever from the government. The local government chairman who received them promised that he will pass the information up to the governor. He also confirmed that the palace of Awulaja has been reopened. We don't know if the process for screening continue yet, but it remains to be seen. Okay. They say this thing no correct o me. They say na rumor. They said both that na rumor o. Ẹ kà dáadáa na suspended afọbajẹ. Ẹ̀yin náà ẹ go online, ẹ go online, ẹ wò ó. I don't think it's correct.
Sister Maureen, mo fẹ́ try láti call fún kankan tí n bá drop, ẹ máa gbé.
You say what?
Mo fẹ́ sáré try láti call kankan láti make confirmation kan. If by any mistake tí n bá drop, ẹ jẹ́ kí ẹ pick mi padà.
Ẹ try. Okay. Kò jọ. Àwọn ibi tí Awùjalẹ̀ king may vow to resist position and Abiodun wọ́n bá gómìnà yìí gan kó yára jókòó ẹ̀ jẹ́.
That's correct. Èmi ò rò pé wọ́n suspend wọn, mi ò rò bẹ́ẹ̀. Uncle Jones, good evening. Ẹ kalẹ́ o. Ẹ̀wẹ̀ so.
Ọmọ alárẹ̀ ọmọ ayé tún yẹ kálẹ̀ o.
Ah, ẹ kalẹ́, ẹ kalẹ́ sá. Nǹkan tèmi ṣáàṣì gbá pàdé ní ẹṣẹ́ mọ̀ pé ní ni mo ti ń gbọ́. So ṣe mọ̀ pé mo sọ fún yín pé èèyàn kan náà ti sọ síbi àwọn náà ti put out statement ẹ̀ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Wọ́n ní both local government and the state government sọ pé kò jọ.
So ta lẹni tó wá lọ gbé?
Propaganda máa lọ náà, ẹ mọ̀ pé
Wàhálà, wọ́n fẹ́ ṣé wọ́n fẹ́ jó Ìjẹ̀bú ni? Wọ́n fẹ́ jó Ìjẹ̀bú ni.
Wọ́n fẹ́ dẹ ojú gbogbo nǹkan rú.
Ẹ jọ, analyst, question kan wà tí fẹ́ béèrè, ó dẹ̀ sì ń rú mi lójú gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú. Kí ni purpose Ifá gangan? Please, fẹ́ mọ purpose Ifá.
Ah, sir, tẹ́mi bá máa dáhùn question yẹn o, ṣe rí àwọn politician, wọ́n ti sọ Ifá di pé wọn ò fẹ́ jẹ́ kí Ifá serve purpose kankan mọ́ tó bá ti di irú àwọn nǹkan báyìí. Ṣùgbọ́n tó bá ṣe pé kán lo Ifá pé kán fi lè win seat bíi senatorial seat, ṣe mọ̀, kán fi máa lé ẹ̀mí ara wọn pé èmi máa gba ipò yìí, wọ́n ní máa gba ipò yìí, ṣe understand? Ifá ó jẹ́ value ló jẹ́ fún wọn, àwọn hard value fún wọn. But tó bá ti di ọ̀rọ̀ pé wọ́n appoint àwọn irú àwọn chieftaincy, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ò fẹ́ ká lo fámọ́ wọn, politics làwọn fẹ́ tọwọ́ bọ̀. Èmi ò jẹ́ tí ibi tó ti ń sọ pé governor ló lè choose Àwùjalẹ̀, because tí tẹ́ bá lọ ka gbogbo kíni wọn tó ṣe ń ṣe ti 2021 lọ́wọ́ wọn yẹn, wọ́n ní àwọn afọbajẹ ló máa mú kíní, àwọn afọbajẹ ló máa mú. So bó ṣe wà nù gazette yẹn nìyẹn. So Ifá ṣe serve purpose ẹ̀, ó kàn jẹ́ pé ó dẹ̀ pọ̀ ti wà diluted ju àwọn kan ẹlòmíì wọn ò gbé lóòótọ́ dáwọn purọ́. Wọn ti tẹ́ bá ti lè bribe wọn gan, wọn á purọ́ fún yín, kò ṣe nǹkan tán lè wọ́n á ní wọ́n rí ẹ understand? So.
Ìdí tèmi ṣe béèrè ni wípé ṣé mo tí nǹkan bá rú wa lójú nílẹ̀ Yorùbá, okay, one, mo mọ bàbá tàmí dáadáa, I know him very well. I know a lot of this níjẹ̀bú gbọ̀ngàn, àwọn tó jẹ́ alágbára gidigidi ń bẹ̀. However, tó bá dẹ̀ rí irú nǹkan báyìí tó ń ṣẹlẹ̀, ṣe bóyá kó dìde irú àwọn tó fẹ́ ba nǹkan jẹ́ bẹ́ẹ̀ yẹn, yẹ pé iná máa fi lé wọn dànù. Whether you a governor, president or whatever, they can do this thing, they can revoke curse upon them, wọ́n dẹ̀ rìn lọ.
Ẹ ṣeun. Now, nǹkan tó yẹ kó ṣe nìyẹn, but tẹ bá wo báyìí sí, àwọn náà gan wọ́n ń ṣiṣẹ́ hand in hand with the government. Àwọn ló ń ṣògùn fún àwọn politicians náà. Kí ló dé tẹ ṣe rò bẹ́ẹ̀ ni pé gbogbo ọ̀rọ̀ wọ́n ń já kidney gbà ń bíbà, wọ́n ń já ilé ìgbà, wọ́n ń jí ọyàn, wọ́n ń górí, rituals ló ń lo gbogbo nǹkan bẹ́ẹ̀ fún? Kí ló dé tó ṣe wá common Nàìjíríà nísìnyí tó ṣe pé election ò ní pẹ́ dé mọ́, ẹ máa tó rí gbogbo nǹkan bẹ́ẹ̀ tó máa high gan, because wọ́n jọ ń compete, àwọn náà ní competitors. So just àbáṣe sọ pé Dàpọ̀ àti Gbénga Daniel wọ́n bára wọn fà, sometimes they result into all those things, rituals èèyàn ló máa lò náà tó máa fi ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So yeah, Ifá ṣì wà níbi tó wà, but tó bá ti dọ̀rọ̀ irú àwọn nǹkan báyìí, kò exist lọ́dọ̀ politician. Ṣùgbọ́n tó bá ṣe pé wọ́n fẹ́ lò fi gba ipò kan, oh, then Ifá will exist. Etiquette nǹkan tí mo sọ ń sìn, they use it to their advantage, but tó bá ti jẹ́ pé nǹkan tó máa benefit ọmọ ìlú, they don't give a damn. Ifá will exist lọ́dọ̀ wọn. So àwọn people yìí náà jẹ́ ti wà, wọ́n ti make ara wọn vulnerable because àwọn náà lọ ń ṣògùn fún politician, unfortunately. Àbí kò yẹ yín sìn? Ẹ bá dé gbogbo Èkó yẹn sìn, kò sí true anything ní fáwọn àbò oníṣègùn. Gbogbo Tinubu ti buy gbogbo wọn over, he has bought them all. So tẹ bá wo Èkó yẹn sìn, kò sí nǹkan tó ń jẹ́ fáwọn lo Ifá fi mú anything mọ́. Ẹ máa wo ọba, kí ló ṣe ń pè é, ọba eléyìí tó wà ní kinní tó wà nítòsí yìí tó máa ń gbé chain wọ̀, ọmọ gáréèjì ni bọ̀bọ́ yẹn náà, ẹ member NURTW ni.
Ibà oníbà.
Ọba ibà.
Bẹ́ẹ̀ ni, NU member NURTW, ó dẹ̀ ti dọba lé ní agbèrò. Ẹ mọ àwọn tó ń pè NU agbèrò ló ń jẹ́ bẹ́ẹ̀.
Mo mọ̀.
Ẹ̀hẹ́, ó dẹ̀ ló di ọba ibà ń sìn. Nínú ìwà ẹ̀, ìṣesí ẹ̀, tẹ́ ẹ bá rí bó ṣe ń ṣe, ẹ máa mọ̀ kó sì hàn lára ẹ̀ pé ọmọ ògbóró ni. Èkó, nǹkan tí Èkó ti dà ní Èkó ti di ìranù. Ẹ wo orú àwọn, kí lẹ ṣe ń pè é, kí lorúkọ eléyìí náà tó wà ní Lẹ́kì, onírasẹ̀, ọba onídísíkò yìí, mo ti máa ń gbàgbé orúkọ ẹ̀, máa ń sápá mi lórí.
So àwọn Ìjẹ̀bú ti win ní because protest tó ń ṣe, wọ́n ní kán ṣí palace àwọn fún àwọn.
Ẹ bá wọ́n ti ṣí palace kan tó lọ ṣe protest. Nǹkan tí màá yẹn gbà tó débẹ̀ ni òun yẹn wá ń sọ fún wọn pé wọ́n ti ṣí palace, ó lóun lè confirm pé wọ́n ti ṣí kó tó di pé wọ́n bá wọn fún protest. Elégùṣì yẹn sìn, UK bíbá yìí ló wà náà. Olórí burúkú kan, cab driver ni náà.
Elégùṣì was a cab driver here in the UK. Ó de oríṣiríṣi, gbogbo wọn yẹn, wọ́n jọ ń ṣe ojú.
Ẹ ti ẹ̀rí náà, ẹ jẹ́ n sọ fún yín. You base with my experience in Europe, at least I spent going to 46 years now in Europe. I came when I was very young, and this is not the only country I live for I was in Paris in France, and I've had experiences when it comes to Europe, culture and tradition. So, however, èèyàn lè ṣiṣẹ́ mọ̀ pé tá a bá wá ibà àkọ́kọ́ ṣe hot job, àṣẹlẹ̀ àṣetọ́ àṣẹlẹ̀, which enable us to finance our education.
Yeah, gbogbo wa ní pátápátá, every one of us la ṣe.
So even my own uncle tó jẹ́ pé ọba nísìn, àwọn náà ń gbà tó wá bí náà, ẹmọ everybody struggles. Àwọn politicians tí mo mọ̀ ní Nàìjíríà tó Everybody, everybody, even if a PhD holder.
Wà ń fàbọ̀.
When I first came here morning, I qualified as science economics from University of Paris. Tí mo dé bí, ẹ̀gbọ́n mi sọ fún tó wà ń bí, bàbá òṣìṣẹ́ mi sọ pé, "Ah, iṣẹ́ tó ń ṣe bí." Mo ní, "What? A whole me graduate economics." A ní wàá ṣe kí ni mo rọ́jú, mo ṣe for how many years? 2 years. I set up my own business ever since then. However, what mo we all struggle, right? Even bí wọ́n gbà mí síṣẹ́ sìn lé ní wọ́n ti fẹ́ fún mi 5 million ní per month or per which you know, right? So èèyàn máa mọ̀ upgrading ní kí wọ́n ti ẹ̀fà ṣẹ́ ń bí ẹwà àjùmọ̀ bí ń gbà tó wà ní Amẹ́ríkà, excuse me, ìbókù ló ń fọ̀. He went back home, he became a governor. God bless him, he knows what he's doing. Bí wọ́n ti ẹ̀ struggle yẹn, ṣe kínní yẹn náà.
Yeah, but sir, tó bá ṣe tàwọn ọba yẹn lẹ́ ń sọ ni, èyí tó ń ṣe yahoo pọ̀ láàrin wọn o. Ẹ understand? Ṣe rí, tó bá ń ṣiṣẹ́ yẹn ní bíbà yìí yẹn, wọ́n fi yẹn bojú ni o. Wọ́n máa sọ pé wọ́n ò ṣiṣẹ́ o, but wọ́n ń ṣe yahoo lábẹ́ńlẹ̀. Tàlẹ́ Elégùṣì wò lẹ́yìn sọ ẹ, ọmọ kọ́mọ ni Elégùṣì ń bíbà yìí. Better forget it. Kò síbi tẹ́ máa ti rọ́ ọmọ olódùn, ó máa múṣẹ́ kékeré kan, bó ṣe 16 hours, 20 hours, kó má ba expose ara ẹ̀. Wọ́n á máa mú nǹkan kankan ṣe, ṣùgbọ́n iṣẹ́ odù yẹn gangan gangan ni the main iṣẹ́ wọn. Elégùṣì was ọmọ ọ̀ranù kan náà. Tinubu ló pé wá padà wá sí kinní náà. Tinubu ló wá mú Elégùṣì bíbá yìí. Tẹ́ ẹ̀ bá mọ story, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ Elégùṣì. Àwọn tó mọ Elégùṣì bíbá má sọ fún yín. Tinubu ló wá mú Elégùṣì bíbá. Ẹ̀gbọ́n Elégùṣì ló yẹ kó jọba, if you don't know. Tinubu, torí pé ìyẹn ò ń ṣe, kò ń ṣe yẹ yẹ, kí wọ́n ṣe pé kò ń ṣe yes boy, kò ń ṣe boy boy. Tinubu ni Tinubu ò ṣe mú eléyìí boy boy. Nǹkan tí Tinubu bá ti sọ pé kó ṣe, òun ló máa ṣe. Ẹ̀gbọ́n ẹ̀ kò ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ control easily, torí ẹ̀ lọ́ ṣe wá mú. Tinubu wá mú níbí ni Elégùṣì, torí yẹn Tinubu ló wá mú níbí báyìí tó lọ fi jẹ.
Àǹtí Yétúndé, Àǹtí Yétúndé, ṣe rí gbogbo yẹn mà, once upon a time ni. Mi ti ẹ̀ fẹ́ ká dá sọ̀rọ̀ àwọn people yẹn lẹ́kọ̀ọ́ yẹn. Èyí tó kàn wá ń Jẹ̀bú ni kẹjẹ́ ká dá sí, because tá a bá ń tọwọ́ bọ ọmọlúwàbí àwọn èèyàn.
Good evening o.
Good evening ma, ẹ má bínú, mo kàn fẹ́, Àǹtí Yétúndé, mo like wọn, jíjà pọ̀ bọ̀, mi fẹ́ kàn tọwọ́ bọ ọmọlúwàbí àwọn èèyàn kankan, because ẹ mọ̀ ìgbà mi kò sẹ́ni tí ò níbi tó ti dìde, ẹ understand?
No, ṣe mọ̀ wọ́n béèrè ó question táwọn béèrè.
Ah, mo mọ̀ yẹn, lè bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè ń sìn yẹn, lè ní wọ́n ni mò ń bá wí, Yétúndé ló ń sọ̀rọ̀.
Owó ti mọ̀ yín òye.
Question tí Uncle Jones òun ló
Mẹ́ta, báwo dẹ̀ ni? How do you feel? How do you feel today?
Sister Yétúndé, why spirit wọn gan.
Ṣẹ́rí Àǹtí Yétúndé, ẹ jẹ́ kọ́kọ́ kí Àǹtí Yétúndé náà because.
Ẹ no, ẹ má worry. Question tó Uncle Jones, ṣe mọ̀ pé débi ìbàyẹ̀ ṣèdè ni Uncle Jones tó ń béèrè nípa Ifá, bó ṣe mú ọba, gbogbo nǹkan bẹ́ẹ̀. So ìyẹn ló mú wa mẹ́nu lọ sí gbogbo ibẹ̀ pé irú Èkó yẹn ń sìn, wọn ò lo Ifá fi mú gbogbo àwọn yẹn mọ́. So nǹkan tó lead to one question ló lead to the other.
Ẹ mo mọ̀ bọ̀, ẹ má yẹ ká tọwọ́ bọmọlúwàbí wọn, ṣe gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Wọ́n lè sáré wọn.
Ẹ ṣẹ́rí.
Sáré bọ́tù ẹ náà bẹ́ẹ̀rí, anybody bá ti ń jẹ́ Yétúndé, wọ́n máa ń wà tọrọ wọn. Then sister tó jẹ́ wọ́n ní lecturer lọ ọjọ́ tí mò ń gbọ́ nǹkan kan ní background.
Ah, ok, ẹ tiẹ̀ gbọ́rọ̀ wọn. Jẹ́rìí Sáyẹ́túndé, ẹ ti pa, ẹ ti gbé gbogbo ẹ̀ jáde o.
Wọ́n ní
Gbogbo àgbáyé ló ní á pé lecturer tó ń lecture, tó ń lecture law.
Law.
He's a law lecturer in the university in the UK.
Yes, I did a lot of modules in law right from France. Mi ò tí ṣe modules, at least I would have completed over 20 modules in law, but I'm not a lawyer. So however, like irú èmi sìn on certain things, some lawyer barrister méjì kan wà, wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ rádaràda pẹ̀lú mi. Mo sọ pé, look, the client, no, look, I will take you to.
So Mẹ́ka, ẹ jẹ́ àgọ́ ọ̀hún sọ̀rọ̀, ẹ jẹ́ a má digress mọ́, ẹ jẹ́ a máa sọ̀rọ̀ Àwùjalẹ̀ wa lọ.
Okay.
So ẹ mo rí.
Ẹ jọ àgbọ̀ràn níbo tí lè ti ń dùn àgbọ̀.
Ẹ mú gbàrà yín, ọ̀dọ̀ yín o.
Ṣé ń gbọ́ mi báyìí ló tó ẹ̀tọ́ ẹ̀?
Ok, ẹ ló tó ẹ.
Mo ní ìta rí gbọ́lé ni pé àwọn èèyàn lọ, wọ́n lọ protest, but kọ́lọ́n ṣàṣàánú wa ni. Ṣe rí gbogbo àwọn tó protest yẹn náà, àwọn àǹbẹ̀lọ́run ló pọ̀ jù nù wọn. Ká ní protest yẹn, ká ní bí ọmọ Ṣùbọ́mi Balógun bíi márùn wà nínú ẹ̀, kí ọmọ Bùṣùrà bíi méjì náà wà níbẹ̀, káwọn èèyàn pọ̀ bí ilẹ̀ bí ẹni kan yapa tó wà níwájú.
Ó gbogbo mẹ́ka ẹni sùúrù, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbogbo information tó sáré send information yìí tó wọ́n máa ṣe the next one, ó máa wà more organized jù yẹn lọ, àwọn èèyàn dẹ̀ máa jáde gan.
Àǹtí mo rí mi sọ̀rọ̀ ẹ̀rí fọ wọn ni mo call shot yẹn nu ilé rán wà, àwọn tó ń call shot yẹn nu ilé náà wà. So ṣẹ̀dẹ̀ rí gbogbo àwọn tó bọ́ta yẹn, Ọlọ́run kan bá ara ẹ̀mí wọn wá ni kò ná àwọn people yẹn ní nǹkan kan láti ní kán yìnbọn pa gbogbo wọn dànù. Ṣẹ̀ṣẹ̀ máa ṣe.
Bọ́ ọlọ́pàá wò wọ́n, wọn ò rí nǹkan ṣe sí wọn náà.
Ẹ̀sán tí interest ṣe rí, tí interest government bá ti wà nù nǹkan Nàìjíríà, ó máa ń hard láti make it right. Kọ́lọ́n kan bá wa fi eléyìí, kó bá wa fi lá wọn lójú, kó fi wá ṣọ̀gá wọn at this time around ni, because Ìjẹ̀bú as a race, ó máa belittle wa gan. Ṣe rí gbogbo bí wọ́n ti Ifá ò ń mú ọba mọ́ ní most àwọn areas ní Nàìjíríà. Ifá ti mọ pounds, Ifá ti mọ dollar. Ó ti yé yín. So bọ́ tá a bá bẹ̀rẹ̀ sí ní tẹnubọ̀ ń sìn, àwọn èèyàn kan máa feel offended, wọ́n lè láǹ bú ẹ̀sìn ni, tí ò dẹ̀ dáńtò tọ́ kéèyàn bú ẹ̀sìn ẹlẹ́sìn, because ìgbàgbọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But àwọn ẹni tó jókòó ti àwọn nǹkan ẹ̀ ti ń compromise, ó dẹ̀ ń da nǹkan rú. But ó ń dun àwa tó yẹ pé àmọ́ ní èmi as a person, gẹ́gẹ́ bí mùsùlùmí, mi ò nígbàgbọ́ nínú pé kí mùsùlùmí kan lóun fẹ́ lọ sọ pé òun fẹ́ jẹ ọba tí ò bá ti ready àti bá wọn ṣe nǹkan tó ń ṣe ń bẹ̀.
Ló ń wá kiri.
Because kò kí ń ṣe adé lárúbáwá kọ́ là ń dé, adé Yorùbá ni. But torí pé àwọn èèyàn ti gba wèrè mẹ́sìn, àwọn èèyàn wọ́n ti lose sight, wọ́n ti lose focus. And then èmi as a person, mi ní ro ìwà nǹkan tí Ìjẹ̀bú Òde ṣe fáwa níjẹ̀bú Igbó, àwa máa dúró tì wọ́n, àwa máa put voice wa out. Gbogbo àwọn gíwá nǹkan nǹkan, gbogbo àwọn ará Ìjẹ̀bú Òde tó ń fẹ́ bà tiwa jẹ́ Ìjẹ̀bú Igbó, tọ́lọ́run ò gbà fún wọn.
I beg your pardon.
Ọ̀rọ̀ yẹn kọ́ ló wá sọ bí o.
Àwọn aṣíwájú, àwọn data of Zion.
Ẹ má mẹ́nu lọ bẹ̀ yẹn mọ́ o, ìyẹn ti ṣe ìyẹn kò ṣojoojúmọ́ lẹ máa sọ pé ẹ nílò nǹkan tí àwọn
Inú Mẹ́kà le o.
Má mention orúkọ mi o, má mention orúkọ mi o.
Ẹ má mention pé
Inú Mẹ́kà le o.
Àwọn gíwá, àwọn ní gíwá, àwọn Yétúndé, àwọn aṣíwájú, àwọn daughter of Zion.
Àwọn ní jẹ́ ká sọ.
Ìjẹ̀bú ti wá, bóyá ọmọ Ìjẹ̀bú Òde.
Aṣíwájú, ẹ̀rú kọ́kọ́ bà mí bẹ́ẹ̀ ṣe bọ́lẹ̀ ẹni, èmi fẹ́ sọ̀kò ni. Ṣe rí
Irọ́ mi, mo ní mo fẹ́ mo lọ mo make àwọn calls kan ni.
Ok, ṣe rí èyí, kò sí bá ṣe máa rojọ́ tá a fẹ̀hàn tẹ́lẹ̀ ní padà, tá a ní padà máa dárúkọ yín Jẹ̀bú Òde. Ibi tẹ́ ẹ bá wa dé náà la wà yìí, ibi tẹ́ ẹ bá wa dé la wà yìí. À kò láàní ká lè má ṣe ká má dárúkọ yín.
Mẹ́kà tó bá wá jẹ́ bẹ́ẹ̀ tó tọ́ ó kí ta ni the specific person yẹn gangan? Kì í ṣe gbogbo Ìjẹ̀bú Òde.
Àwọn gíwá náà ni, àwọn gíwá la bá ń bẹ̀.
Ah, Bísọ́dún náà lòun Ìjẹ̀bú Igbó lòun ti wá, wàhálà wá o.
Àwọn ni, àwọn la bá ń bẹ̀, àwọn náà wá kọ́ wa ní yahoo Jẹ̀bú.
Ó ti dá báwọn.
Èé o.
Má jẹ́ n sọ̀rọ̀ o.
Ẹ sọ̀rọ̀ tí ẹ bá mú ọwọ́ wọn náà.
Má jẹ́ n sọ̀kò.
Mẹ́kà.
Ọwọ́
Má jẹ́ n sọ̀kò.
I love you, Bobby J.
Àwọn olówó kó àwọn olóko tí
Tó bá sọ pé àwọn ọlọ́dà, àwọn Ìjẹ̀bú Igbó ló lé ọlọ́dà o, má jẹ́ n sọ yẹn o.
Àwọn olóko tí
Jẹ́ ká ya fi di, jẹ́ ká fi
Ó lẹ́yìn lẹ wá kọ́ àwọn ní yahoo o.
Àwọn náà wá kọ́ wa.
Sister Maureen,
Ó dá, ẹjọ́, ẹjọ́ o, ẹjọ́, ọ̀rọ̀ Àwùjalẹ̀ làwa sọ́nbí lẹ́nu. Ẹjọ́, gbàgbé gbogbo
Sister Maureen, ṣe fẹ́ kó sọ̀rọ̀?
Àti Yétúndé, ẹ sọ fún wọn.
Wàláì ṣe rí ìwé ìwé ni àwọn ará Ìjẹ̀bú Òde kà
Ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ sister daughter Zion, ẹ má bínú, ẹ má bínú, ẹjọ́.
Bọ̀ ṣe rí tó bá sọ pé nǹkan ọlọ́dà ẹ sáyé tí màá dẹ̀ tó bá sọ pé wọ́n ń ṣe ọlọ́dà, Ìjẹ̀bú Gbóná ti wá. Ẹ má jẹ́ kí n sọ, kó má jẹ́ kí n sọ̀rọ̀ o, màá bẹ̀rẹ̀ sí dárúkọ gbogbo wọn sí.
Ẹjọ́, ẹ má jẹ́ ẹ jẹ́ ká focus lórí ọ̀rọ̀
Wọ́n máa dárúkọ àwọn bọ̀dá rẹ sẹ́yìn, wọ́n á dárúkọ àwọn bọ̀dá rẹ sẹ́yìn.
Kò sí problem. Ẹ má bínú, ẹ má bínú.
Má gbẹ́nu pamọ́. Wọ́n á dárúkọ àwọn bọ̀dá rẹ sẹ́yìn.
Ẹ má ẹ má jẹ́ kí Ìjẹ̀bú bínú o.
Ẹ gbọ́ Ẹ rí èmi as a person, agogo rẹ̀ mi wà, wọ́n ń pọ́n òun agogo nẹ́rùn, màá sọ tẹrun mi, Ọlọ́run nìkan.
Dídí ẹ wà lọ́wọ́ ẹni o.
Mẹ́ka inú ẹ̀ má wá síbi kẹ́ máa tẹnu mọ́ gbogbo yẹn ti lọ. Ẹ focus, ẹ àmọ́ ẹ wàhálà wà.
Ti lọ, ìyẹn ti kọjá, ìyẹn ti kọjá.
Ẹ jẹ́ ká focus lórí Why do you keep repeating the same thing now?
Excuse ma. Excuse ma.
Tẹ́bí àná ẹ ti sọ lánàá, àmọ́ gbogbo alámọ̀ gbogbo kìíní yẹn. Ẹ jẹ́ ká focus lórí bá a ṣe máa deal pẹ̀lú Dàpọ̀ ló wà important nsìn.
A lè.
Please, ẹ jọ, nítorí Ọlọ́run.
Sister Yétúndé, ẹ mọ tó ṣẹlẹ̀.
Lágbára lè fẹ́ lò fún odidi gómìnà.
Èmi ní Mẹ́kà ta sí.
Jẹ dáyà o.
Ó dẹ̀ ń ṣe yẹ̀yẹ́ ni, bá ṣe jọ máa ń ṣe yẹ̀yẹ́ nìyẹn. Èmi ló fi táyì ta sí pé àwọn ará Ìjẹ̀bú Òde kankan bẹ́yẹn.
Ṣe la máa a máa bẹ Dàpọ̀ ni o, kò sí nǹkan tá a máa ṣe fún wọn.
Ẹ rí at this
A máa
Ẹ fẹ́ halẹ̀ mọ́ ní gómìnà yín ni. Kò sí nǹkan tó.
Ẹ rí at this point, Ọlọ́run nìkan lọ́ba tá lè bẹ̀ sí.
Ìwọ ìwọ ID yẹn, mi tí ìráyè tiẹ̀ ó ń ra sí.
Ọlọ́run nìkan lọ́ba tá lè bẹ̀ sí Brian Bra onírùngbọ̀n funfun yẹn, Ọlọ́run nìkan.
Ẹ ṣé pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe lénìí níjẹ̀bú Òde.
Kẹrin Ọlọ́run kan lẹ lè bẹ̀, but kò tó bẹ́ẹ̀. Kò tó bẹ́ẹ̀.
Ah, ẹ má jẹ́ àṣà
Ẹ dúró, ẹ dúró, Mẹ́kà, Mẹ́kà, ẹ dúró.
Kò tó bẹ́ẹ̀.
Nǹkan tẹ́mi fẹ́ sọ̀rọ̀, èmi nìkan kan sọ. Ṣe rí ọjọ́ tí èèyàn kan ẹ ní sùúrù wọn àti dọ́tà ọ̀sáyàn.
Kọ́kọ́ lọ yanjú tìlú ẹ̀, kó lọ yanjú tìlú ẹ̀.
Ṣe rí ọjọ́ tí èèyàn kan bá ti dúró tó ti ń rò pé òun ju gbogbo nǹkan lọ, ẹ má gbàgbé pé èèyàn kan tún wà tó tún ju òun fúnra ẹ lọ. Bí èmi ṣe ń ronú ni mò ń sọ yìí o. Ẹni tẹ́yìn sọ pé ká máa bẹ̀, ẹ lọ wo bí dé tó ń ṣe ridicule ẹ̀ lórí social media, ẹ̀rù máa bà yín, ẹ̀rù máa bà yín. Wọ́n ní Dàpọ̀ lọ jókòó sí police station lánàá 45 minutes lẹ́yìn ìgbà tí dé tó ń ridicule ẹ̀ tán. Wọ́n lọ bá àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ ọ̀nà ti bọ́ síta. Wọ́n ní Dàpọ̀ jókòó síbẹ̀ dè wọ́n 45 minutes. Kẹ́ ẹ mọ bí Dàpọ̀ ṣe ń gbọ̀n.
Pé kọ́ lọ mú dé tó ń wá.
Wọn lè rí tóun dé tó ẹ mọ̀ kan. According to Détóun, ó ní Dàpọ̀ fẹ́ ṣe civil case ni. Ṣó yẹ yín sìn? Wọ́n ní gbogbo lawyers tó pè, àwọn big lawyers tó pè, wọ́n ní gbogbo wọn reject. Wọ́n sọ pé àwọn ò ṣe case kankan. Gbogbo wọn yẹn wá lọ ń pe Détóun lẹ́yọ kọ̀ọ̀kan, ń gbé Dàyọ̀ tí ó ti contact àwọn o, àwọn reject ẹ̀. Bí Dàpọ̀ ṣe lọ sọ di criminal case nìyẹn, tó lóun file six counts. Civil ló ní, civil ní case yẹn. Bí Dàpọ̀ ṣe lọ yí gbogbo tó sọ di Criminal case nìyẹn.
Case, a sọ̀rọ̀, a má sọ̀rọ̀ sí case.
Criminal case kan tó tún wá sọ di náà, ọmọdé tó ń yẹn náà ó popular mọ́ pé bàbá ẹ̀ lára àwọn olówó Ìjẹ̀bú yẹn náà ni, àwọn ọ̀nà jọbí ni. Kò yẹ yín sí, lára àwọn olówó Ìjẹ̀bú Rẹ́mọ yẹn náà ni. Ó ní ó milẹ̀ dáadáa. So family ẹ̀gbọ́n wà lára àwọn tó help kíní tó fi wọlé. So ilé ìtọ́jà wá di ọ̀tá ara wọn sùn.
Láti wọlé.
Àǹtí Yétúndé, Àǹtí Yétúndé, Àǹtí Yétúndé mà, ìlú òyìnbó lẹ́yìn ń gbé.
Wọ́n support according to her.
Ṣẹ́rí Nàìjíríà táwa ń gbé yìí, ìjọba amúnimóògùn náà máa ń pè é.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí tí ìjọba bá mú dé tó ń fúnra ẹ̀ sí ọwọ́.
Ẹ wo, èmi mọ̀, mo understand gbogbo nǹkan tẹ̀ ń sọ, bọ́ ṣẹ́rí dé tó ń fún ẹ gé lady yẹn ń ṣe ẹran tó rọ̀ o.
Ah, ooo, Àǹtí, ẹ máa kí ń ṣọmọ àná, ẹ máa ń ṣọmọ àná.
Ẹ gbàgbé wípé bàbá ẹ ló wà Mo yé, ó yé mi nǹkan tẹ̀ ń try láti sọ pé ìgbọ̀ngàn
Ẹ gbàgbé pé dé tó ń lágídí, àbó ṣe kinní kan, àbó ṣe, ó kàn lè bú air hostess, ó kàn lè bú security airport kan, change ẹ̀ mọ́ lọ́wọ́. Kí lẹ̀ ń sọ bí kí lẹ̀ fi ń ṣeré bí ọmọ ìjò yìí mà?
Ẹ bọ̀ tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn, gbé nǹkan bẹ́ẹ̀ yẹn náà kò
Àǹtí, bọ́n ṣe máa wọ́n máa escalate nǹkan Nàìjíríà ní nǹkan ẹyọ kan máa kọ́ fi múyàn.
Ẹ̀yin gan lẹ̀ ń fún
Alẹ́ yìí ni ẹ̀ ń fún wọn lágbára sẹ́. Ṣé ní gbogbo nǹkan ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ?
Àǹtí, ọjọ́ tí
Ó lọ pé ẹ gbọ́ nǹkan tó sọ ni, ẹ gbọ́ nǹkan tí dé tó ń sọ.
Àfẹ́ yẹn lórí platform.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mo understand.
Ẹ̀rí, ọ̀tọ̀ ní ká máa fi ẹnu ọ̀tọ̀ ní ká máa fi ẹnu jagun, ọ̀tọ̀ ní ká máa fi ẹnu jagun.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. No, but ṣẹ́rí nǹkan tí ò bá jẹ́ ká hype jù, ẹ má jẹ́. I understand you pé government wọ́n lè purọ́, wọ́n lè ṣe. Dàpọ̀ has done it already. Ṣé mo kó mo sọ civil case ni. Ó wá lọ bá àwọn lawyers ti kọ̀, gbogbo wọn yẹn wá lọ get in touch pẹ̀lú Détóun. Tó yẹ yín sìn, bó ṣe lọ sọ di criminal nìyẹn. Gbà tí ò rí lọ́ọ̀yà tó máa háyà, gbogbo wọn ò fẹ́ ṣiṣẹ́ fún because ọmọ yẹn, lady yẹn ní fact.
But before you can file for criminal case, police.
Báwo ló ṣe máa pe nítorí pé èèyàn ẹni sùúrù, nítorí pé o lo defamatory, pé o pe màmá ẹ pé kò ní dá fún yàrá yà ẹ, ó wá sọ di criminal? Níbo ló ti fẹ́ win irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Àwọn ọlọ́pàá gan wọ́n prosecute case yẹn, wọ́n prosecute ẹ̀ tì. Àwọn ọlọ́pàá gan tó lọ ń contact Détóun lẹ́yìn because kò ṣe case tó ṣe prosecute wọn di yàrá yà ẹ ló sọ di criminal case. Ó lọ mú doctor Détóun, oní ó forge. Báwo ló ṣe forge ẹni tó treat ọmọ lọ́mọ? Oní Détóun ó ti sá kúrò ní Nàìjíríà. Détóun kẹ ó dẹ̀ wà nílé ẹ̀, ó ń sùn, òun ẹ lọ́wọ́ bó ṣe ó ṣe.
Ẹ bọ̀ sọ́lọ́pàá ò lè lọ sílé Détóun ni.
Ẹ wọ́n ní wọ́n sá. Ẹ gbọ́ wọn tá à ń sọ. Àlọ́
Ọlọ́pàá ń sáré Détóun kẹ̀, ó possible? Who is Détóun?
Àní Nípa tó ọlọ́kọ̀ parade kiri, ọtún lọ ń fún àwọn bloggers lówó.
No, the some Sister Yetunde, I disagree with you.
Ṣé o ṣe okay, aunty.
That's not correct.
When she was invited.
Àǹtí, ọ̀rọ̀ òkèèrè ni, tí ò bá lè kan á dín.
That's not correct.
Check ẹni sùúrù, she was invited.
Before you can, ẹ mọ̀ pé mo wà very bí o ṣe lọ́ọ̀yà, ẹ mọ̀ pé ẹ̀yin lè kọ́ wa.
Mo she was invited.
Ó lè charge èèyàn fún criminal case, ọlọ́pàá ló máa bẹ́ẹ̀ ṣe.
Ẹ máa gbọ́, she was invited. Ó confirm ẹ, ó she was invited. Ìgbogbo gbàtọ́ invite ẹ, kọ́ tó invite ẹ ló ti sick. Ó dẹ̀ ní kí ó dẹ̀ respond pé òun sick, tóun bá ti wà okay. Lọ́ọ̀yà náà dẹ̀ tún wá, àbí sorry, doctor yẹn náà tún wá write. Ẹ máa gbọ́ o, bí dé ṣe ó ní lọ́ọ̀yà, ó ní doctor tó wá write òun pé òótọ́ ni òun lòun treat ẹ̀ kó sick. Ìyẹn ní Dàpọ̀ wá lọ tó lọ yí mọ́ doctor lọ́wọ́ kó kọ fake, ó kọ fake ẹ̀ kíní
Àwọn lọ́ọ̀yà náà ló máa advice ẹ to do that thing.
Àbí kò yẹ yín báyìí nísìn? So bó ṣe jẹ́ nìyẹn. So wọn kàn déédéé wá arrest ẹ̀ bẹ́ẹ̀ yẹn báyìí nísìn because ó ti jẹ́ kó mọ̀ pé òun sick. Wọ́n yí gbogbo ẹ̀.
Ẹ rí ọ̀rọ̀ táwa ń sọ yìí mà bàbá ní ká rò dáadáa, wọn kì í pín tán ajá kó kan lè mọ́mú kálukú tó ń sọ̀rọ̀. I want you to know one thing, ẹlòmíì ń wá trend. Ẹ rábà tó kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, àwa tá à ń ṣó ta tí àwa emotionally attached mọ́ ọ̀rọ̀ Àwùjalẹ̀ throne yìí pé kíní yìí ò gbọ́dọ̀ bàjẹ́ sẹ́, kíní yìí ò gbọ́dọ̀ bàjẹ́. Few ni wá o, àpọ̀ rárá o. Àwọn tó pọ̀ jù, traffic ní tí most àwọn èèyàn ń wá. Ṣẹ́dẹ̀ rí, àwa ò wá traffic, nítorí ẹ̀ ló yẹ dàbí pé àtẹ̀kan tí mo ti wà ń sàlẹ̀, mò ń listen sí nǹkan táwọn èèyàn sọ, kí n kàn wọlé, kémi náà kàn kí n kàn kí everybody ní bọ́ ẹ mọ̀ àìsíbẹ̀ láì bá wọn dá sí. Ẹ rí, ọ̀tọ̀ ni pé yàn ń jàjà wípé mo ní personal beef pẹ̀lẹ́ ni. Èmi believe pé Détóhùn yẹn as a person, èmi ò rí as activist, èmi kàn rí bí ẹni tó wà sọ́ọ̀sì ni.
Brother mi, kò wá sọ́ọ̀sì, ẹ má bínú.
Èmi ò rí bẹ́ẹ̀ yẹn ń tèmi.
Kò sí, ẹ kalẹ̀ o.
Ẹ kalẹ̀ sà.
Kalẹ̀.
Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ yẹn tì.
Kò sí.
Ọ̀rọ̀ Àwùjalẹ̀ ní kẹ́ jẹ́ ká sọ.
A máa padà sọ́dọ̀ Àwùjalẹ̀.
Ẹ máa pẹ́ ọ̀rọ̀ Dàpọ̀ náà sì ni, ẹ mọ̀ bẹ́ẹ̀.
Kò sí nǹkan tó máa ṣe fún Détóhùn. Àwọn Dàpọ̀ àti Détóhùn, wọ́n jọ máa lọ bá Tinubu l'Àbújá ni. Kò sí nǹkan tó máa ṣe fún a ordinary person kan ò lè máa sọ̀rọ̀ sí sitting governor.
Ẹ wá sọ pé torí ẹ fẹ́ torí pé wá jẹ́ ìjọba, ẹ wá jẹ́ ẹ lè mú ó wrong
ẹ má sọ̀rọ̀ ẹ má sọ̀rọ̀.
Ẹ má sọ̀rọ̀ pa Adétóun. Ilẹ̀ tó fi ṣe airport, bàbá Adétóun ló ní. So ó ní nǹkan tí lady yẹn rí tó fi ń tara. Ẹ má dàka sọ̀rọ̀ lọ síbẹ̀. Ẹ ti ẹ̀kọ́ ẹ gbàgbé.
Tó fi ń yé yín báyìí.
ẹ padà
A ṣe ń gbọ́ ẹ ṣe rí pa ṣe ń gbọ́ yẹn ń sìn ni.
Ẹ padà sọ́dọ̀ Àwùjalẹ̀, ẹ gbàgbé nǹkan tó ṣẹlẹ̀. So
Kò sí àní Détóun bó ṣe sọ, àní ṣẹ́rí àǹtí Maureen, ẹ má bínú, àǹtí Maureen, tẹ bá lọ sórí page Détóun, gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹ̀yin náà àgbọ̀n bẹ̀. Ó dẹ̀ fún àwọn ọlọ́pàá gan tún hint Détóun. Báwo ni Détóun ṣe mọ̀ pé Dàpọ̀ lọ jókòó sọ́dọ̀ ọlọ́pàá for 45 minutes? Báwo ló ṣe mọ̀? Wọ́n tún hint Détóun.
So ẹ jẹ́ ká gbàgbé, padà sọ́dọ̀ Àwùjalẹ̀. So ó ní nǹkan tí lady yẹn rí tó fi ń ṣe kinní.
No, ẹ jẹ́ ká stop kí ni àbí tiẹ̀ ká máa sọ pé ìjọba amúnimóògùn ṣé kó tó ba Nàìjíríà jẹ́ dé ní ilé ni tó ṣe pé gbogbo wa wà docile, tó sọ wá di tó wá ń cheat wa, tí gọ́ọ̀mẹ̀ntì wá ń cheat wa.
Brother mi, tí obìnrin bá ṣe, tóbìnrin bá bú gómìnà ẹ, ó lè jẹ́ lọ. Tó bá yẹ pé ọkùnrin ló ṣe, wọ́n máa ti gbàgbé ẹ. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. So ẹ jẹ́ ká gbàgbé tó ṣe, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ yẹn.
Ọkọ̀ dé tó ń fúnra rẹ̀ wà ní ìjọba.
Dáadáa.
Ọjọba ló wà agbára fúnra wọn ni.
Ọmọ Tinubu ni, ọjọ́ jẹun lábùjá ni ọkọ̀ dé tó ń fúnra rẹ̀.
Nígbà tí wọ́n gọ́fúnà lásán ò sọ̀rọ̀, ẹni tó wọ́ sòsòsò ó ń bú daddy ẹ̀ lórókè, á ní daddy mi mò ń bú ẹ, á tún bú dáadáa daddy ẹ̀ ò ní kọ̀kọ̀.
Ṣẹfẹ gbọ́, ṣẹfẹ gbọ́, ó máa bú, ẹ fẹ́ gbọ́, ó máa bú Sanwó-Olú.
Ẹ kú ẹ ní sùúrù, ẹ má bínú, I'm sorry to say.
Tó bú sí ara Sanwó-Olú.
Orí ẹnìkan ò pé, orí ẹnìkan ò pé. I'm just sorry to say, orí ẹnìkan ò pé ṣá. Ẹ bá sọ̀rọ̀ yìí lọ.
Ó máa bú Sanwó-Olú, wọ́n máa tún jọ pàdé ní party, tó máa tún ní uncle mi ṣé ìbínú ọjọ́ yẹn, máa ní òṣèlú tí mo ti tẹ̀ bẹ́ẹ̀. So kí wàá lẹ̀ sọ, gbogbo èèyàn ló lè bú gómìnà, wọ́n ṣiṣẹ́ fún wa ní gómìnà gbọ́dọ̀ máa bínú pé nǹkan kan ṣẹlẹ̀. Tó bá yẹ pé nǹkan kan ṣẹlẹ̀ ni, tó bá yẹ pé nǹkan kan ṣẹlẹ̀ tó ti di ọ̀rọ̀ ọlọ́pàá kọ̀ọ̀kan, so ẹ máa ti mọ̀ pé kankan wà níbẹ̀ yẹn ni.
I'm very sorry to say this, Dàpọ̀ ò like pé ẹ wo pásítọ̀ tó lọ gbé, ẹ wo pásítọ̀ yẹn tó lọ gbé.
Ẹ wò yẹn wrong.
Dàpọ̀ fúnra rẹ̀ kò like kó máa criticize òun rárá. Ẹ jẹ́ ká wà honest. Ṣẹ́rí, we should stop encouraging all these our leaders. Òun la ṣe Nàìjíríà ṣe bára ẹ̀ níbi tó dé lé ní ìjọba amúnimú oògùn. Ṣé èèyàn kan tún wà tó tún lè mú jọba ni? Ṣé èpè kò sí ẹni tó lè mú jọba?
Trump bá a mújọba.
Ẹ ṣeun, àǹtí Maureen. Nígbà tó rí Trump, ṣé wọn ò bá ò? Ẹ wo, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ Àwùjalẹ̀ lọ́jàre.
Nísìnyí èmi fẹ́ gba fọ́ọ̀mù ni, èmi wá bẹ̀ yín ní pé kẹ́ ẹ ṣàánú mi, èmi fẹ́ gba fọ́ọ̀mù láti Ìjẹ̀bú Igbó. A fẹ́ gba fọ́ọ̀mù.
Fọ́ọ̀mù èwo nìyẹn o? Fọ́ọ̀mù èwo nìyẹn o? Fọ́ọ̀mù èwo lẹ́ ń sọ o? Ṣé ti politics àbí báwo?
Fọ́ọ̀mù consent form Àwùjalẹ̀.
Àwọn ìyẹn ti kọjá, too late.
Ẹ lè sponsor mi.
Ìyẹn ti kọjá. Ẹ fẹ́ jẹ́ kí Dàpọ̀ gbé, ẹ fẹ́ jẹ́ kó mú yín ní brokos.
Fọ́ọ̀mù senator ló wà nílẹ̀.
Ah, ẹ má lọ síbẹ̀ yẹn o. Àwọn olófò làwọn politician yẹn, má jẹ́ ọ̀pá yín o. Ẹ rí tó ń play out láàrin Dàpọ̀ àti Gbénga ni.
Kọ́lọ́n bá wa fi
Ẹ jẹ́ má dán wò.
Ẹ̀bẹ̀ kan lèmi kàn fẹ́ bẹ̀ gbogbo àwa ará Ìjẹ̀bú tó bá ń gbọ́ mi, tá bá rí ọ̀nà tí a lè gbé gbà tí a ní fi jẹ́ kí àwọn màdàrú yìí kán dàrin wa rú pẹ̀lú nǹkan tó fẹ́ ṣe, because history ni nǹkan tó rọra ń ṣẹlẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, tó bá máa dọ̀la ó ti dìtàn. Tá bá dẹ̀ lajú wálẹ̀ tán fi ọmọ ọ̀tá kan jọba lé wa lórí, àbí tán lọ fọmọ yahoo kan jọba lé wa lórí, history yẹn náà la fẹ́ kọ́lé nìyẹn. So gbogbo ibi
Question kan tèmi fẹ́ béèrè tí mo ti ń béèrè lọ́wọ́ ará Ìjẹ̀bú Òde tó jẹ́ pàdé mi tájọ wà dáadáa, tí Dàpọ̀ bá tó bá impose Kúyẹ̀, because ìjọba kò sí kan àtìgbà tíjọba ti ranjú mọ́, tó ti ranjú mọ́ ọlọ́badé, wọn believe nínú Ifá o. Ṣùgbọ́n tó bá gbé kán wá sílé wọn, kán wá máa kífá fún wọn, wọn believe ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣé àmọ́ kó mo ti sọ kinní yẹn lé ní fún wọn kú.
So tó question tèmi fẹ́ béèrè sí láwọn tó jẹ́ ọmọ Ìjẹ̀bú Òde ń báyìí, èmi náà kọ́lé sí Ìjẹ̀bú Òde, ọmọ Ìjẹ̀bú ni mí, I'm from Òkè Àgbò, mo dẹ̀ tún tán mọ́ station.
Àwọn kúrò ní iṣẹ́ mi wọ́n bùrọ̀dá, mo kí wọ́n.
Àmì àṣẹ bá mi. So kí nǹkan tí question tó fẹ́ béèrè ni pé olú bí Ọ̀yọ́ State yẹn sì tó impose Ọ̀yọ́ láti Canada, tó bá gbé Kúyẹ̀ lẹ̀ pé bá ṣe máa ṣe nìkan, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ok, ẹ ó dẹ̀ pa aṣíwájú ló máa lè.
Uncle, ṣe rí nǹkan tẹ̀mí máa sọ ni pé kò possible, but the mere fact pé àwọn èèyàn ti jáde níjẹ̀bú Òde, tí àwọn prince náà tí wọ́n ti tó ti jáde, àtàwọn olórí agbẹmọ tó ti jáde.
Tẹ́tí ní gbogbo àwọn tó bọ́ síta
Ṣẹ́rí Ẹ wo bí Ẹ wo bí nǹkan tó máa ṣe leléyìí.
lẹ́nu. Kékeré lẹ ṣì rí yẹn o.
Ṣẹ́rí ti Ọ̀yọ́, case sì wà ní kóòtù tó ń sọ pé èèyàn kan máa jọba, wọ́n kàn máa gbé èèyàn kan lẹ́pẹ́ tó máa fi jọba rè for the further until further notice tí ẹjọ́ máa fi ṣe kiri.
Àníṣe àwọn ṣe mọ̀ pé Tí eléyìí sọ̀rọ̀ pé tí ẹjọ́ máa kò lè wọ́ bẹ ní kí lẹ ṣe rí Ọ̀yọ́ nìyẹn, àwọn alágẹmọ ibo ló fẹ́ wọ̀ nínú palace?
Ìyá mi,
Onítọ̀hún yẹn fẹ́ fẹ̀mí ẹ̀ ṣeré ni o. Wàláì, eléyìí ò sọ̀rọ̀ pé bóyá kìíní o.
Ìyá mi, mi sọ pé mi sọ pé kò sí Mi sọ pé Mo gbọ́ yín.
Ẹ mọ̀ nǹkan tá a máa ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bọ́dá Bísọ́dún, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn alágbára kan ti bọ́ síta lẹ́ni ní Ìjẹ̀bú Òde, mi ì lè sọ bóyá ẹ ti gbọ́. Wọ́n lọ protest.
Mo rí gbogbo ẹ̀, mo rí.
Ok, àwọn Òṣùgbó àti àwọn chief priest àwọn alágẹmọ Alágẹmọ jẹ́ wà lára àwọn kìnìún tó ta respect níjẹ̀bú Òde sórí yín sìn, gbogbo ọmọ Ìjẹ̀bú ló respect wọn. So kí nìkan tí mo fẹ́ fàyọ ni pé ìgbà táwọn yẹn bá ti bọ́ síta tó ti wá fún ìjọba ní warning, èmi expect pé Dàpọ̀ máa ra tó díẹ̀díẹ̀ ni, ó gbọ́dọ̀ slow down.
Màá fún yín ní start kan sí. Ṣe rí ìdí táwọn ṣe ní respect àwọn alágẹmọ ni pé kábíyèsí bàbá tó wàjà tẹ́tẹ́lẹ̀, kọ́lọ́ba àfọ̀rúkẹ́ wọn, ó rubbish alágẹmọ nígbà ayé wọn.
Bàbá tó kú, bàbá tó kú. Bàbá tó
Ṣé kò rubbish alágẹmọ nígbà ayé wọn?
Ok, kí ni nǹkan tí báwo lọ́wọ́ ṣe ẹni? Ok, ẹni sùn máa dá yín lóhùn Ẹni sùúrù.
Ẹ sọ pé ó rubbish alágẹmọ nígbà ayé wọn. Tẹ́yìn mọ̀ nǹkan, ẹ̀yìn mọ̀ itú táwọn alágẹmọ fi pa.
Bàbá ò ní àlàáfíà,
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ṣé fẹ́ ká máa tún
Ẹni sùúrù, ẹni
Ntẹ̀mi ṣe ń sọ, ẹni sùúrù, ẹ tí jẹ́ kí n délẹ̀. Ntẹ̀mi ṣe ń sọ pé wọ́n rubbish wọn, mi sọ pé nǹkan kan ò ṣe bàbá. Ntẹ̀mi ṣe ń sọ pé wọ́n rubbish alágẹmọ ni pé bàbá fúnra wọn gan, wọn ò respect ìṣẹ̀ṣe nígbà ayé wọn. Ká sọ pé ìjọba Ká tó ṣe sọ pé ìjọba.
Ok, ẹ jẹ́ kí n respond níbẹ̀, ẹ jẹ́ kí n respond níbẹ̀. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n respond, ẹ má worry, ẹ jẹ́ kí n respond níbẹ̀ yẹn sà. Ẹ ti sọ pé kí n ṣọmọ Ìjẹ̀bú. Ẹ ṣẹ́rí, wọn Ẹni sùúrù.
Ọmọ Ìjẹ̀bú ni mí o.
Ìjẹ̀bú Igbó ni wọ́n.
Ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú Igbó ni mí.
Ẹ ok. Ok sir, now wọn rubbish Ok, Awùjalẹ̀ ò rubbish Alágẹmọ, ó kàn sọ pé òun ò fẹ́ ṣe some certain things tó ṣe pé ó gbọ́dọ̀ máa ṣe, ó compulsory.
Mo dẹ̀ kọ́lé sí Ìjẹ̀bú Òde. Báwo lọba Báwo lọba ṣe máa sọ pé òun fẹ́ ṣe statistics?
Ẹni ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà, ẹ tí mo bí tí mo ń lọ.
Mo gbọ́.
Ọláwọn ò fẹ́ ṣe some certain things tó yẹ yín báyìí nísìn. Nígbà tẹ̀tẹ̀ sọ pé ẹ fẹ́ ṣe àwọn nǹkan kankan, ó di ìlú bẹ̀rẹ̀ sí ní dàrú tó yẹ yín sìn. Ah, kí ló wá ṣẹlẹ̀? Ẹ má gbàgbé, torí ẹ wà lára reason tí Bísí Ọ̀nàbànjọ ṣe yọ Àwùjalẹ̀. Ẹ má gbàgbé pé wọ́n yọ wọ́n gbà yẹn. Now, ṣe rí nǹkan tí Àwùjalẹ̀ ra ṣe kékeré yẹn, nǹkan kékeré yẹn, Àwùjalẹ̀ mú jẹ. Ṣe mọ̀ pé right away òun ló ṣe rí ẹsẹ̀ Àwùjalẹ̀, máa ń rí pé wọ́n máa ń lo stick fi rìn. Reason tó ṣe ń lo stick yẹn fi rìn nìyẹn o. Wọ́n ń lo stick yẹn tẹ́lẹ̀ o. Wàhálà tí wàhálà táwọn agẹmọ bá wọn
Wọ́n tẹ padà lo stick mọ́, orí wíṣì àgọ́ ló gbé wọn sí.
Àgbà kan ló àgbà kan ló dé
Ẹ máa gbọ́ sà. Ẹgbà tó ẹ mọ̀ pé ẹ mọ̀ pé stages ni. So ẹ̀hẹ̀, ṣe rí wàhálà táwọn agẹmọ bá wọn fà, òun nìyẹn o, result ẹ̀ nìyẹn o. Ṣe mọ̀ pé Àwùjalẹ̀ ní elephantiasis, nǹkan tó gbé sí bàbá yẹn lára nìyẹn. Ẹsẹ̀ yẹn tóbi gbàǹgbà báyìí ni títí bàbá yẹn fi kú, wọn ò rí ṣe. Kò síbi tó rìn dé, bàbá yẹn ò rí ṣe. Ṣe rí nǹkan tí bàbá yẹn sọ pé òun ò fẹ́ ṣe, ṣé kò padà wá ṣe? Àwùjalẹ̀ padà wá ṣe o. They taught him the lesson of his life pé èèyàn kì í ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀. Gbogbo nǹkan tó jẹ́ lóun ò fẹ́ ṣe, padà wá ṣe. So ẹ máa jẹ́ kí Daughter of Zion náà káwọn náà sọ̀rọ̀.
Uncle.
Wọ́n sọ lórí ẹ̀.
Tẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ rọra sọ wẹ́rẹ́ yẹn, wàláì, tí àwọn ọmọ Àwùjalẹ̀ tó kú sí tó bá tún lé iye wọn wá tó jẹ́ pé ó yẹ kó wá jọba, àwọn kò ní jẹ́, wọn ò ní jẹ́ dán irú ẹ̀ wò mọ́ láyé wọn. Ṣé ní nǹkan tẹ sọ yẹn tó kéré yẹn, ó wò ó, ẹ̀bẹ̀ tó ń lé ẹlẹ́bẹ̀ kí àwọn alágẹmọ kan tó gbẹ̀bẹ̀ kó tó di pé ó wá ó lè jókòó, òun gọ́mọ̀ nǹkan tí ojú òun rí, kò lè délé sọ.
Ẹ ṣé yẹ kó rí bẹ́ẹ̀ mà in the first something? Ṣé yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹni sùúrù. Ṣé rí nǹkan kan tí òye yìí ni pé kó tó jẹ́ ló yẹ kó ti sọ pé òun ò bá wọn ṣe. Kò ń ṣe pé lẹ́yìn ẹni sùúrù o, kò ń ṣe pé lẹ́yìn tó ti bá wọn jẹ, tó ti bá wọn mu, tó ti tọwọ́ bọ náà àwọn kan tó practice ẹ̀.
Ó jẹ́ practice ẹ̀ ó tún practice ẹ̀ to some extent. Tí ẹ̀ kó tó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé ò ṣe mọ́.
Lẹ́yìn àìmọye ọdún ló ṣẹ̀ wá padà wá pé ìwọ ò ṣe mọ́, ò bá wọn jẹ mọ́, ò fẹ́ bá wọn mu mọ́.
Nígbà tí òṣèlú pé tí ò dìde lórí àga kó fàgálẹ̀.
Àbí?
Lọ́rọ̀ mi yé yín.
Tó dẹ̀ tó kọjú sí Sáúdí ìgbà tó ní mùsùlùmí ni mí.
Ṣé rí akọ̀rọ̀ra yan fún yín ni.
Mo wà, no, ìyá mi, mo wà pẹ̀lú yín. Èmi kàn ẹ ti gẹ̀ẹ́tì Ìjẹ̀bú ní orí mi báyìí, gbogbo ara mi náà fi sọlẹ̀ sí Ìjẹ̀bú. Èmi kàn ń sọ àwọn nǹkan tó wà níbẹ̀ tó ń fẹ́ fi máa respect ìṣẹ̀ṣe pé bàbá yẹn ti create sílẹ̀, èmi kàn ń sọ fún yín.
Bàbá, ṣe rí aláwa ń sọ fún yín sí pé àwọn tó ṣojú ẹ̀, àwọn tó ṣojú ẹ̀ àtàwọn tó mọ̀ nípa ẹ̀, àwọn kò jẹ́ fún ọ̀jẹ́ fún
Mi
Ṣé ìwọ tí wọ́n ń pè ní Adex yẹn?
ọ̀jẹ́ dọ́rọ̀ ẹ̀wò
Daughter of Zion.
Adex bí question kan lọ́wọ́ yìí, ó ní níbo lẹ wà nígbà tí àwọn alágẹmọ, níbo làwọn alágẹmọ wà nígbà tó smash Àwùjalẹ̀ pọ̀?
Sórí ìwọ Adex yẹn, ṣé o mọ nǹkan sórí ìwọ Adex yẹn, ṣé kọ́kọ́ bèèrè pé ṣé ọmọ Ìjẹ̀bú yẹn náà?
Ẹ, nǹkan tá a máa lọ́wọ́ ẹ̀ pé
Ẹni sùúrù, ṣé ọmọ Ìjẹ̀bú yẹn náà? Drop ká tó dẹ lóhùn.
Máa gbọ́. Ẹ máa gbọ́, ẹni
Níbo làwọn ta ni wà?
Ẹni sùúrù, ẹ Sáyétúndé, ẹni sùúrù náà.
bo náà wà nígbà tó smash Àwùjalẹ̀, wọn smash Àwùjalẹ̀.
Ẹni sùúrù, Daughter of Zion, ẹni sùúrù. Daughter of Zion, nǹkan tẹ́yọ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀, inú mi dùn pọ̀ mọ́ Yorùbá ni àárọ̀ lọ lé ní gbogbo làwọn olórí ẹbí wọn wà ní táìmù gbà yẹn tí wọ́n ní bọ́ọ̀sì
Mo gbọ́ yín.
Adex, ó lè jọmọ Ibo ni, ó lè jọmọ Ibo ni. Adex.
No,
Wà lọ́jọ́
Adex.
àwọn APC supporter yẹn náà ni àwọn tó àwọn data guys ni.
Kálukú tẹ́jú orúkọ ni ọmọ Yorùbá ni, tó bá yẹ pọ̀ ọmọ Yíbò ni kò dábàá.
Wọ́n ní who is Agẹmọ lójú ìjọba.
Ṣe àwọn useless APC guys yẹn tó ń rán kiri yẹn, mo mọ gbogbo wọn, I know them.
Àwọn data 2K àbí báwo lẹ ṣe pé wọn.
Àwọn bẹ́ẹ̀ ni, àwọn ní data boys tó ti tó máa tún wọ́n máa fún wọn ní ₦200, ₦300, kọ́ bọ́ síta kọ́ lọ campaign.
Ṣe fẹ́ gbọ́? Ṣe rí gbogbo ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀ níwájú Ọlọ́run àtẹ̀yàn, Olísà ni ò jẹ́ kí nǹkan dà, òun ló ń bẹ àwọn aráabí yẹn.
Èmi gbọ́ gbogbo yẹn náà.
Òun ló ń bẹ̀ wọ́n pé kó jọ torí Ọlọ́run,
bẹ̀ wọ́n náà.
Wọ́n má dà nǹkan rú.
Ó fi ẹ pé kó má jẹ́ kí nǹkan dàrú. Bàbá yẹn ó mọ, bàbá yẹn ló mọ nǹkan, bàbá yẹn ló mọ nǹkan tó ṣe.
Ṣé mo lè sọ̀rọ̀ láàrin yẹn? Ṣé mo lè sọ̀rọ̀ mà?
Sọ̀rọ̀ mi yé yín? Kò dẹ́ ṣe ní nígbà tó dẹ̀ wá yẹn, kò ń ṣe Ìjẹ̀bú nìkan ní gbogbo àwọn tó wá, tó àwọn aláwọ̀ tí gbogbo wọn wá o. Kò ṣe láti kò ń ṣe Ìjẹ̀bú nìkan o.
Ẹ dúró náà, ẹ dúró Ẹ má bí ìyá mi, Dókítà Ọ̀sáyọ̀ tẹ́ ẹ sọ̀rọ̀, ṣé ọmọ kúkú níyà mi?
Kì í ṣe Olísà
Ẹ ṣé wàá rán yín wá kẹwàá bẹ̀ kẹwàá fi mọ
No, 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 no.
Ọmọ Ìjẹ̀bú Òde náà ni mí, ọmọ Ìjẹ̀bú Òde náà ni mí, ọmọ Ìjẹ̀bú Òde náà ni mí, but ẹ nídìí láti máa béèrè pé ṣọmọ kúkú ni mí, ẹ má wá
ọmọ Irọ́, ẹ ní sùúrù, mo ti bá yín pàdé bíbá yìí rí, ilé ò sọ̀rọ̀ ọjà, mo kàn try láti rántí.
Ni mí. Ẹ lè bá mi pàdé, mo ti sọ fún yín pé ọmọ Ìjẹ̀bú Òde ni mí o. Ẹ dẹ̀ nídìí láti wá máa bí wípé ṣọmọ kúkú ni mí àbí ọmọ Fìṣẹ́kùwà ni mí àbí ìdílé Wàsíù ni mo ti jáde ní. Ẹ nídìí láti wá máa
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé ṣe mọ̀ èèyàn kò identity o ṣe rí ẹ bọ̀dà
Kò tó jà, kò tó jà, kò tó jà, ìbá ṣe pé mo bú yín. Ìbá ṣe pé mo bú Mi ò bú yín náà.
Èmi ò bá yín jà, ṣe ẹ máa gbọ́, èmi ò bá yín jà.
Bọ̀dà Bísọ́dún, ṣe mọ̀ pé bọ̀dà
Ìjà ọjọ́ tí mo mọ̀ yín bíbá, ìjà lẹ fi wọlé, so that ẹ mọ̀ pé mo rántí, ìjà lẹ fi wọlé ó dẹ̀ lẹ target wa.
Ìjà ni mo fi wọlé. Reason tí mo dẹ̀ ṣe fi ìjà wọlé ni pé torí pé kí ni àní jẹ́ kó wá torí kó wá yàn wá lẹ́nu jẹ. So bó ṣe rí nìyẹn.
Bí mo ṣe gbóhùn yẹn ni mo kàn ṣe ń wò pé ó dàpẹ́ tó sọ̀rọ̀ pọ̀ mọ́ ọkùnrin yẹn, mi ìbá ìjà náà ṣe bá kọjọ́ sọ̀rọ̀ ni.
Ẹ má ọmọ Ìjẹ̀bú Òde ni mí, ṣùgbọ́n ẹ nídìí láti béèrè bóyá ṣé ọmọ kúkú ni mí àbí aṣírò o, àbókè ńlá o,
Ẹ mọ̀ pé bọ̀dà Bísọ́dún, ẹ mọ̀ pé tẹ́ bá ti lọ ń dárúkọ agboolé yín, Wọ́n máa lọ wáyàn lọ síbẹ̀ ni, and which is not okay.
Ó ní ọmọ Fìjàbú ni wọ́n.
Tẹ̀mọ́ àbí fìdí kan tẹ̀mọ́ àbí ṣọ̀tẹ̀ ni mí, ẹ nídìí láti wádìí mi.
Ok, kò sí wàhálà.
Ẹ wọ́n ṣe ti understand, so wọ́n gbọ́dọ̀ wà careful náà.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Ẹ mọ̀ pé àwa náà wà bíbá yìí, à ń confront wọn, à ń fight fún right wa.
Ó ti di woro sí woro.
Kò sí nǹkan tó máa ṣe
So life wa náà wà. Ẹ dúró, aṣíwájú, ó ní question kan tí mo máa fẹ́ kẹ́ bá wa address tẹ́ tí address. Now,
Kí ni implication àwọn alágẹmọ tó jáde?
So yes, òun náà ni mo fẹ́ sọ pé ẹ bá wa sọ, ẹ bá wa explain the spiritual aspect of it. Gbogbo àwọn tó jáde lẹ́nu.
Àjà Olúṣọlá, thank you for the rose o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ṣé.
So èdè ìtabájẹ́ gbọ́ nǹkan tí aṣíwájú bá sọ, á lè help wa going forward pẹ̀lú àfimọ̀ bí Bíọ́dún ṣe máa ṣe, ìyẹn Dàpọ̀ Abíọ́dún, bó ṣe máa ṣe lọ́jọ́ iwájú, nǹkan tó fẹ́ ṣe next week, because a ti rí agent kúnyẹ̀ tó ti wá sí.
Èmi ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo yín o, bò mo fẹ́ kọ́ wá sàtọ́, mo ní question kan tí màá béèrè ká tó lọ. Adé ti bí ní ó ní spiritual lójú ìjọba.
Nǹkan tí Sister Yétúndé béèrè, nǹkan tí gbogbo wa náà ti rí sample ẹ̀ lára Àwùjalẹ̀ àná ni, torí wọ́n lẹ́ni tí Ṣàngó bá tojú ẹ̀ jà, ó dá mi lójú pé kò yẹ kó bọ́ ta láyé kó bá wọn bọ́ bá kóso. Ẹni tí Ṣọ̀pọ̀nà bá sáré wọlé frim tó ń bọ̀ látòkè, tó sáré wọlé frim tí ò rí mọ́, ó máa jìnnà rere mi tó bá ti gbọ́ tó ti ń kí kòso gan débi tá bá wọn bú ọba kòso. Sample ti wà níbi tá a ti fẹ́ rí, tá a dẹ̀ ń rí, a dẹ̀ tún ti rí èyí tó ti ṣẹlẹ̀ in the past nígbà ayé ológun àtúndí nígbà yẹn náà. Ó rọrùn fún yàn láti lo agídí láti wò pé yes, I can do this, I can do that, láti fi tún àtúbọ̀tán ayé àtàwọn ọmọ ẹ̀. Ó rọrùn fún láti fi tún kọ́, as far as I know ní o, from the top of my head, torí pé when it comes to ìṣẹ̀ṣe, nǹkan ilẹ̀ wa, I am sorry o, wò ó fẹ̀rẹ̀ so wò ó fẹ̀rẹ̀, wò kú fẹ̀rẹ̀ nǹkan tèmi mọ̀ nìyẹn.
Ó kú fẹ̀rẹ̀ ojú àdàgọ́ló tábà.
Ké obìnrin ẹ̀ ń wò ó wò fẹ̀rẹ̀, ó kú fẹ̀rẹ̀.
Torí pé
Ó kú fẹ̀rẹ̀ ojú àdàgọ́ló tábà.
nígbà tí gbogbo
Kó lọ sùn ní, wọ́n kàn máa ní kó wọlé kó lọ sùn ní. Kò ní jí mọ́ ni.
nígbà tí gbogbo Òjẹ̀bú nígbà tí gbogbo Òjẹ̀bú tí wọ́n pawọ́pọ̀ ọjọ́ kìíní àná lórí Àbáṣà, àdìbò ṣe ṣe báṣabàṣa o.
Àrí bó ṣe àmọ́ bẹ́ẹ̀ ni o, ó kú o.
Àmọ́ bó ṣe lọ o.
Abacha kú o.
Nígbà tí àwọn òyìnbó dé ńgbà yẹn náà, tí wọ́n ń ṣe gbára kan ṣe gòdò kan, ẹyin lásán níjẹ̀bú lò ó. Wọn ò rent àkàrà òyìnbó wá láti ibì kankan o, ẹyin adìyẹ ni o. Àwọn tó dẹ̀ yìí ń ṣe náà kúrò ńlẹ̀, wọn ò gbé lọ ọ̀run, wọn fi lẹ̀ fáwọn ọmọ wọn o. Nígbà tí Àwùjalẹ̀ àná kọ́lọ́ ń fọ̀run kẹ́ wọn, nígbà táwọn náà ṣe tiwọn, Olísà gbìyànjú o. Olísà gbìyànjú. Gbogbo àwọn tí ó dẹ̀ yìí kó àwọn òṣèṣe yẹn náà dání náà, kálukú wọn náà ń ṣe nǹkan tó yẹ kó máa ṣe lọ́nà ilé wọn. Mo máa fẹ́ jẹ́ ká ní a bit of flashback sígbà tí Lẹ́gùrú ti jẹ Lẹ́gùrú, tí lè pé Lẹ́gùrú ló wá ń kó gbogbo àwọn oníṣẹ̀ṣe yẹn, tó wá ń kó gbogbo wọn jáde, tó wá jẹ́ pé gbogbo ìṣẹ̀ṣe pátápátá ni wọ́n ń ṣe. Tẹ́ ẹ bá lọ wò ó, ẹ rí i pé gbá látìgbà yẹn, ara tu Ìjẹ̀bú díẹ̀, ara tu Àwùjalẹ̀ díẹ̀. Tá a bá lè padà sẹ́yìn, bá lè wò sẹ́yìn, ara tu Àwùjalẹ̀ díẹ̀. Kì í ṣe pé ara tu Àwùjalẹ̀, ara tu Àwùjalẹ̀ díẹ̀, torí pé Kò rọrùn kéèyàn tó wò sùsùsùsù odindi òrìṣà 40 kò ní kí wọ́n lọ sùn.
Ẹ bá wa fara tap o.
Kò rọrùn, wọn ìsùn o, wọn ìsùn o. Gbogbo wọn ò dẹ̀ sùn náà, wọ́n dẹ̀ ṣiṣẹ́ wọn lọ o. Ṣùgbọ́n èmi kàn máa rọ gómìnà wa torí wípé
Akilẹ̀ Ìjẹ̀bú, thank you very much.
Ẹ rí sample ní lẹ́nu ijọ́ mẹ́ta àtẹni tó sọ pé òun fẹ́ lọ jí èrè
Èrè Agẹmọ.
Bẹ́ẹ̀ ni.
Agẹmọ gbé.
Èrè Agẹmọ.
Ṣé ẹ Àwa
Ọgbọ́n ìwọ Adex.
Ibi tí mo fẹ́ parí ẹ̀ sí
ìṣẹ̀ṣe tí wàá ṣe o.
Adex, ṣebí ẹ discuss topic yìí lórí platform yìí.
Ó jẹ́ bẹ́ẹ̀.
Adex,
Ibi tí mo fẹ́ parí ẹ̀
Ìṣẹ̀ṣe Ìjẹ̀bú Òde ó jẹ́ bẹ́ẹ̀.
ẹ discuss topic yìí lórí platform yìí náà. Ẹni tó lọ jí èrè, ó ní nǹkan tó ṣẹlẹ̀ sí. Ṣèbẹ́ yìí náà lò lọ́dọ̀ yín.
Àwọn ọmọ Àwọn ọmọ Yíbò Gbogbo àwọn ọmọ Yíbò tó wà ní Ìjẹ̀bú Òde pátá, wọ́n dáwó, wọ́n ṣètùtù, àwọn ló tún stand èrè yẹn padà pẹ̀lú wọ́n san ẹgbẹ̀lẹ́gbẹ̀.
Ẹ discuss ẹ̀.
Eléyìí kì í ṣe pọ̀rọ̀ pé mo lágbára. Mo kà tẹ́mi bá kàn tẹ̀ mọ̀ pé Dr.
Ó lè sọ aṣíwájú, ó tẹ̀lé sọ.
Governor Dàpọ̀, wọ́n lágbára o, wọ́n lè lágbára wọn o, ṣùgbọ́n kó tó lu agbára yẹn, àtàwọn DSS, àtàwọn ọlọ́pàá, àti gbogbo àwọn sójà tó wà ní báràkì nílẹ̀ẹ́sẹ̀, kí wọ́n dress gbogbo wọn ọ̀bùn, kọ́kọ́ bá mi kó wọn lọ, kí wọ́n march lọ Ògbómòkú. Kí wọ́n bá ti march wọnú Ògbómòkú, tó bá ti march wọbẹ̀, kí wọ́n ṣeré káàkiri, kí wọ́n á máa padà bọ̀.
Níjẹ̀bú.
Tí gbogbo wọn bá ti padà bọ̀ tán, kí Governor Dàpọ̀ kó ṣẹ̀ wá wò pé yes, mo fẹ́ lu ọwọ́ agbára tèmi. At least ẹyọ kan yẹn tó lásán. Tàbí kó sọ fún kó kó wọn gbogbo èèyàn lẹ́yìn, kó ní kí wọ́n lọ iye múlẹ̀, kí wọ́n lọ pa ẹja wá nínú odò iye múlẹ̀, kí wọ́n lọ sí wá. Tó bá ti wá jiná, kí wọ́n jẹ. Tó bá ti jẹ tán, kí wọ́n wá lọ́wọ́ agbára wọn. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ, torí ọ̀pọ̀lọpọ̀ àbáwọ̀ pé kò sí kankan lẹ̀ Ìjẹ̀bú. Ìjẹ̀bú ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, wọ́n máa
Aṣíwájú, ẹ̀bẹ̀ ẹ̀wọ̀n èrè wà níbẹ̀ yẹn.
yọ Díẹ̀ díẹ̀ ni. Inú mi dùn pé Rẹ́mọ náà
Aṣíwájú, ẹ̀wọ̀n èrè wà níbẹ̀ yẹn, ẹ̀wọ̀n èrè wà níbẹ̀ yẹn.
Sá.
Action ráwà fẹ́ máa rí action.
Mẹ́ta.
Ẹ onílùú ò ní fẹ́ kó tú ẹ má onílùú ò ní fẹ́. Ẹ mọ̀ pé ńgbà míì tẹ́ ẹ bá ok, ẹ worú yìí tó ṣẹlẹ̀ ní ìsìn tí Amẹ́ríkà tó lóun sọ tí wọ́n ẹ ti yẹ yín mi ìfẹ́ sọ léyìnbó, ẹ ti get. Ẹ wò, ṣé níbi tó ṣẹlẹ̀ sí yẹn, táwọn tó dìídì lọ́ba gangan, ààrẹ nìkankan tí ò mọ́wọ́ tó mẹsẹ̀ tó farapa tó kọjá wọn aráàlú tó yẹ kán sí ìfọ̀ ẹ̀mí wọn. Ìdí tó nílùú òṣèlú fẹ́ kí ìlú tú nìyẹn, torí pé ńgbà tó bá ń bọ̀, tí nǹkan yẹn bá ń bọ̀, ó máa máa milẹ̀ bí ìgbà tí wọ́n ń rán ajẹgun, bí ìgbà tí wọ́n ń rán ajẹgun wọnú ìlú ni.
Aṣíwájú, tó bá yẹ pé action kan ti wà rí ni, irú Adex ò ní máa sọ pé gọ́ọ̀mẹ̀ntì lọ́gá gẹ́mọ́.
Ẹ no, ẹ sọ fún ẹ kò
Mẹ́ta.
No, ẹni yìí ní
Irọ́.
Mẹ́ta.
miscreant lélẹ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Mecca, I know this, I know this guy, I know this guy.
Ma.
Sister Yetunde, ní sùúrù.
Miscreant kan ni. Forget
Sister Yetunde, ẹ ní sùúrù. Adex.
Àìdí túgbẹ̀ mí dé o. Ó ní, "With all the power you claim to possess, kidnapping is occurring on Ìjẹ̀bú Òde Ọ̀rẹ́ Road." Wọ́n gbé síta níjẹta ṣáná ni.
So ní gbogbo Nàìjíríà, Ìjẹ̀bú Òde Ọ̀rẹ́ Road nìkan ló ti ń ṣẹlẹ̀?
Ẹ wo, àwọn kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ máa dá lóhùn bíbá.
So ṣé ǹgẹ́ tí irú Adex yẹn, èmi fẹ́ ran Adex lọ́wọ́, mo fẹ́ bá tún lé ayé ẹ̀ ṣe.
Ayé ò lè eléyìí, ẹ lè rí kankan tó ṣe inú eléyìí.
Ẹni sùúrù, ṣé bóun ní pẹ̀lú gbogbo nǹkan tá à ń sọ àbí?
Ẹni tí mo mọ̀ ni mo ṣe ń sọ bẹ́ẹ̀, lè rí túnṣe eléyìí.
Èmi á òun sọ pé kinní kan kinní kan, kó lọ sọ́dọ̀ télọ̀. Ẹ máa gbọ́, Sister Yétúndé, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Kó sọ state tó bá wà, a máa sanwó télọ̀, á fún lówó aṣọ, wọn bá wa rán uniform ọlọ́pàá fún kó dání.
Ilé rádaràda, Nàìjíríà ló wà, àwọn tó fún
Kó sáré lọ, kó sáré, a máa tún fún lówó mọ́tò, á gbé mọ́tò lẹ̀ fún wa, gbé lọ Ògbómòkú, kó kàn lọ, kó wọlé, kó padà. Sample lásán ni ọ̀pọ̀ ńlẹ̀ o, ibẹ̀ yẹn lásán la kàn fẹ́ kó lọ, kó wọlé, kó padà. Á wá mọ̀ bóyá ó wà àbí kò sí. Kò nídìí pé wọ́n ń sọ.
Aṣíwájú, tẹ bá rántí pé nígbà kan ní ọ̀nà bóyá Ìkirè àbí nǹkan kan, àwọn ọba mẹ́ta kan wà tí àwọn kidnappers kan dá dúró tán fẹ́ tán tán pa wọn níbùbá tán pa Tán pa méjì nu wọn, tí kan nu wọn
Yes. Àwọn ọba Èkìtì, àwọn ọba Èkìtì báyìí.
Tí kan pòórá.
Tó pòórá.
Tó pòórá. Bẹ́ẹ̀ni.
N tó ń pè lọ́ba Yorùbá gangan nìyẹn.
Ẹ nǹkan tí wá ṣe wá ní Mẹ́kà.
Ìyẹn jẹ ìyẹn wọ ìpẹ̀bí, ó dẹ̀ ṣe ìṣẹ̀ṣe tó yẹ kó ṣe.
Ó dẹ̀ ṣe ìṣẹ̀ṣe, nǹkan ti ṣe wá ní.
Ó ṣe ó jọba yẹn bó ṣe yẹ kó jẹ́ ló ṣe fi successful.
Irú àwọn ọba táwa fẹ́ máa rí irú ọba tá a fẹ́ máa rí nílẹ̀ Yorùbá nìyẹn.
No. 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 No, ṣẹ́ni téèyàn bá wọ ìpẹ̀bí nǹkan ò lè ṣẹlẹ̀ sí yàn o.
Kò ń ṣe àwọn ọba tó mú ice cream.
Ọba yẹn dín nǹkan mọ́ra ni.
Ice cream máa dà, èyí tó wá ń wé, èyí tó ń wé ròdù ẹ̀ ńkọ́?
Àjẹsára. Àjẹsára lọ́ba yẹn jẹ o, ẹ má gbàgbé o.
Mẹ́kà, èyí tó ń wé ròdù ẹ̀ ńkọ́?
Ṣe rí.
Tẹ̀rí ẹ lè wọ ìpẹ̀bí kẹ́ má tún ní àjẹsára o, ẹ forget ẹ, tẹ́ ẹ bá lájẹsára ẹ.
Ṣé ẹ rí Sister Yétúndé, Mẹ́kà, hold on, sorry brother mi.
Mẹ́kà.
Gbogbo nǹkan tí à ń sọ yìí pé kínní nǹkan àwọn baba ńlá wa tá a ti ní ńlẹ̀ ni, ṣùgbọ́n nígbà tí wọ́n ti mú wèrè wá fún wa tá a ti gba wèrè, sorry, mi ò sọ pé mi ò sọ̀rọ̀ sẹ́sìn ẹlẹ́sìn náà, mi ò sọ̀rọ̀ sẹ́sìn ẹlẹ́sìn, ṣùgbọ́n nígbà tí wọ́n ti gbé nǹkan borrowed wá fún wa, tá a ti gbé lórí nǹkan tiwa, tá a ti fi nǹkan tiwa lẹ̀, tí ò jẹ́ kí wọ́n rí wa kó lẹ́rú, tí ò jẹ́ kí ìyà jẹ wá, tá a ti tẹ̀lé nǹkan ní nǹkan lọ, nǹkan tó ju wa máa rí náà lórí yìí. Torí gbogbo àwọn nǹkan tí wọ́n mú wá fún wa tá a gbà, wọn ò sọ fún wa pé ká máa ṣe tìlú, wọn ò sọ fún wa pé ká máa ṣe ìṣẹ̀ṣe tiwa mọ́ wọn o. Wọ́n ní ká pàtì nítorí ṣe náà demonize àwọn nǹkan tá a ní fún wa. Wọ́n demonize wọn fún wa ni. Òun ló bá wa dé bus stop tá a wà yìí o. Òun ló bá wa dé bus stop tá a wà yìí, but kò sí nǹkan tá a lè ṣe sí mọ́. They have come to stay, they have come to stay. Àwọn tó máa lọ, àwọn tó máa kúrò máa kúrò, àwọn tí ò ní kúrò ò ní kúrò. Kò sí nǹkan tá a lè ṣe sí. But better still, tó bá ti wá jẹ́ wípé tó bá ti fẹ́ yan pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì, wọn ò wá sọ́dọ̀ àwọn òǹṣẹ̀ṣe wá yan pásítọ̀. Wọ́n fẹ́ yan ìmáàmù àbí ládàáni mọ́ṣáláṣí, wọn ò lọ ọ̀dọ̀ àwọn òǹṣẹ̀ṣe lọ yan ìmáàmù àbí ládàáni. I don't see the reason why. Kódà kó o jọmọ ọba tó kó o bá ti mọ̀ pé ṣọ́ọ̀ṣì ló dúró tì, Israẹli ló tẹ̀lé lọ, ó better kó ra mójú lọ́nà Israẹli, báwo lè padà sẹ́yìn wá síbẹ̀ kó wá nígbà tí mo débẹ̀ tó máa wá padà.
Aṣíwájú, àwọn èèyàn ń tanra wọn ni. Mo fẹ́ rán yín létí, bóyá ẹ ti gbàgbé ìgbà tí Pope kú.
Ṣé Mo ní fídíò ẹ̀ lọ́wọ́ náà.
Tẹ bá lọ wo fídíò wọn nígbà tí wọ́n fẹ́ ṣí ilẹ̀kùn Vatican City, wọ́n fi ọ̀pá kan báyìí, wọ́n fi kan ilẹ̀kùn yẹn lẹ́ẹ̀mẹ́ta.
Èmi mo ní fídíò ẹ̀ lọ́la.
Tẹ́rí gbogbo ìlú ló ní.
Ìyẹn tiẹ̀ kéré.
Kí ni nǹkan tẹ̀ sọ?
Gbogbo ìlú.
Ìgbà tí màmá wa kú yìí, màmá ṣàdí wá bíbá, ó dín dín ẹran ló
Mẹ́kà. Ìgbà
Màá sá.
gbé jáde.
Ó dín dín ẹran.
Ó dín dín ẹran ìgbà tí màmá ṣàdí kú bí ewúrẹ́ ló gbé jáde bíbá.
Ẹran ewúrẹ́ ẹran ewúrẹ́ ẹran ewúrẹ́ náà fi rúbọ ní London.
Èmi mo náà kọjá ń bẹ̀ ǹjọ́ náà lọ́hùn, á rí á rí.
Ẹran ewúrẹ́.
Àwa wo, irú àwa yìí nìṣá wo lórí àwa tá a kúrò Nàìjíríà, wo lórí TV, àwò wọn televise ẹ̀ káàkiri.
Mẹ́kà Mẹ́kà tó bá rántí níjẹ̀bú gbóngbà kan tó ń gbèrè ọba lọ, ṣó rántí?
Ah.
Òyìnbó tó gbèrè ọba lọ sí Brazil, fúnra rẹ̀ ló gbé padà.
Fúnra ẹ̀ ló dá padà wá.
Ó dá padà pé èrè yóò lè dúró lu àwọn.
Fúnra ẹ̀ ló dá padà. Ṣé tí ẹ rí Ìjẹ̀bú gbogbo wa yẹn?
Àwọn ọmọ secondary school, àwọn náà lọ ta èrè yẹn ńgbà yẹn.
Ẹ jọ, ilé ìjẹ́mú lè contribute two things, please.
À ń gbọ́ yín.
Ìyá wa tó kú nígbà kan ní ibà yìí, màmá Queen wa, nígbà wọ́n sọ nípa biography ẹ̀, wọ́n ní ẹni tó fi ń jókòó tó wá ti kúrò níwájú gbogbo ìta, wọ́n ní ẹni yẹn, ilẹ̀ Yorùbá náà ti gbé wá bí àga, wọ́n ní ẹni ni.
Kí lẹ̀ ń sọ yìí? Adé tó wà lórí ẹ̀ náà, wọ́n mẹ́nu lọ sí gbogbo ibibẹ̀, adé gidi.
Ṣíà tó fi ń jókòó, Ifẹ̀ ló ti gbé.
Ṣíà tó fi ń jókòó, adé lára adé tó fi ń jókòó.
Wọ́n lọ reconstruct ẹ̀ ní ṣíà tó fi ń jókòó láàfin ẹ̀yẹ. Ifẹ̀ ló ti gbé.
Ní pé Ẹ má bínú, Daughter of Zion, ní pé àwọn òyìnbó kọ́kọ́ máa fojú kan àga onírin láyé, ilẹ̀ Yorùbá náà ti fojú kan.
Then Jerry two Yes sir, Jerry two, bàbá tàmí, wọ́n sọ fún èmi alára jẹ́ ń gbọ́, wọ́n lọ sí pilgrimage ní Israel.
Àkókò tó pàṣẹ.
Ibẹ̀ náà ti sọ fún wọn, wọ́n ní oyè kan wà nídìílé wọn, Samuel, wọ́n ní wọ́n láti lọ ṣe oyè yẹn, wọ́n fi wá di olórí agẹmọ. Bàbá tàmí gangan wọ́n sọ fún èmi alára. Ẹ máa bọ̀rọ̀ yín lọ.
Bàbá mi tẹ̀sán yẹn parọ́. So ẹ ti understand, wọ́n ti fi nǹkan ṣe wá, àwọn ọ̀dẹ̀ fi nǹkan ṣe wá, àwa la fi nǹkan ṣe ra wa, torí nǹkan ní nǹkan ló ń yá ló ń jọ wá lójú, tẹni ẹlẹ́ni ló ń jọ wá. Ifá sọ ó di tẹni ẹlẹ́ni ló ń jọ wọ́n lójú, tara wọn gò yá wọn lára. Òun nìkan tá a wà ń bẹ̀ báyìí, a dẹ̀ ń parọ́ tọ́ra wa, a dẹ̀ fi ń ba nǹkan jẹ́ lọ.
Ah, aṣíwájú, mo fi owó àtọmọdá ilẹ̀.
Ìgbà tí Ẹ wo ìgbà tí Queen kú, ta ló lè sọ pé wọ́n ń bọ òrìṣà, pé àwọn náà máa ń ṣe ritual? Ẹ wo àgbò tó ń fà lójú títì.
Bẹ́ẹ̀ni, Gbangba wálíyà báyìí lọ́ fi ṣe ní gbangba wálíyà.
Ní gbangba wáyà funfun nẹ́nẹ́ tó ní ìwo tó pọ̀fù tó fà tó mu tẹ̀lé Queen tó mu kiri tó ń ṣẹyọ kan ibùgbọ́n gbà tí ọmọ ẹ̀ náà fẹ́ jẹ, ó mà ní ẹran tó máa mú káàkiri kó má tó jọba. So èmi ò wá mọ reason tí àwọn ọba wa tó fi ń jẹ́ ń sìn tó wá ń sọ pé wọn ò ní ṣe ìṣẹ̀ṣe. Àwọn kinní ajé wa, ó mà ní bí Ọ̀ní ṣe padà wá tó wá pé Ọ̀ní ajé yẹn tó pé padà lọ sí Nàìjíríà, torí ṣàpọ̀pọ̀ ó ló bí ó lákọ. Wọ́n dẹ̀ sọ pé ìkọ́ wà nínú ilé Queen ní títí dìsìn. Ó mà ní bọ́ ṣe máa ń bọ̀.
Ó ti kúrò.
Ó mà ní gbogbo ìgbà tó time tó máa lọ bọ ajé yẹn ní London.
Ó ti kúrò.
Gbogbo ilé ṣé mọ̀ pé ńgbà tí ọba tó wà ń bẹ̀, ọmọ queen, bàbá Jàlí tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, tẹ bá wo ńgbà tó ń ṣe náà tó ńgbà tí wọ́n fẹ́ install, ẹ bá wo táwọn láì bá ẹni ní cathedral.